Sure pé honour invitation yẹn. Kàn pè mí ní orúkọ tí débẹ̀ máa kúrò bí tí mo wà, máa dé ibi tó wà. To face you is not my problem because this is a I'm representing the public. Èmi ò mọ̀ pé bílẹ̀ ayé ṣe rí lélẹ̀. So bílẹ̀ ayé ṣe rí rè. Èèyàn kan máa tàn yín. Ẹ wo bí Nigerians, you need to understand that we must place respect to some certain position in the authority. Ẹ má da, ẹ má múnú bí AIG o. So ẹ rò pé okay, AIG tó ní kó lọ bẹ̀rẹ̀ case, tó approve, tó lọ court, tó ní ẹ wọnú lé Mohbad yẹn, ẹ ṣe gbá kan, ẹ lọ gbé àdúrà yẹn wá, tádúrà àpì ẹ wájú ẹ, tó ní ẹ lọ ṣe gbá kan, tó ní okay, go and bring the Wunmi, go and bring. Èèyàn kan máa àwa invite onítọ̀hún, àwa ló ó normal, everybody will enjoy their fundamental rights. Kò dẹ́ ṣe kó sọ pé I am not coming. Ó lè máa tọ́ àwọn tẹ́ ń tọ́ o. Ó wo pé òkè bí akọ́kọ́ fọwọ́ yẹn ṣe òkè ara ọmọ òyà a lè gbọ́ yẹn ká má lẹ̀ náà, a máa fún ẹ lórí ọ̀fẹ́. Torí pé the only reason tó dẹ̀ fi sọ ni pé lọ́ọ̀yà máa sọ fún ẹ ní pé kò sí bóyá fẹ́ rí tó bá lọ ní Thursday ọ̀la, wọ́n lè má jarí ẹ bá sọ̀rọ̀. So Saturday, Sunday holiday ló wà bí wàá tí wọ́n lọ boarding school ni. So má ṣe o, nǹkan máa ti ṣe é bí wèrè, má dán wèrè wò. Mo understand, àwọn náà ti àti envisage yẹn, ṣùgbọ́n lọ́la tó bá ti appear, ẹ fi bóyá ìṣẹ̀lẹ̀ lẹ̀, ẹ kọ́ máa tàn yín, wọ́n máa bọ́ sórí kíní, ẹ máa tàn yín. Èèyàn lọ fèsì àwọn mọ̀rùkúsù question táwọn ọmọ ayé ti build up látàlẹ́ àná. Ẹjọ́, báwo lèèyàn ṣe fẹ́ fèsì gbogbo question yẹn tó máa lókè lọ lẹ́kọ̀ọ́ padà wájọ́ kejì? Ẹkọ̀ ẹ sọ, ẹ jẹ́ ká sọ tọrọ pẹ̀lú ra wa. Táwọn èèyàn ti fi òyìnbó ńlá láwọn òyìnbó kábìtì, táwọn èèyàn gbé ọpọlọ kalẹ̀ ayé. Ẹ wọ̀ pé tí ìlú bá sí oúnjẹ fún yàn, oúnjẹ ládàá lálẹ́ àná yẹn pé oúnjẹ àwọn ọlọ́pàá gan rí àbìtì question wọn ní ikú. Ọlọ́pàá rí question, ọlọ́pàá rí báwo lẹni ṣe fẹ́ sọ àti wọ́n kọ̀ káwọ́ sókè pé fídíò mẹ́ta péré lórí inú ẹ̀ gbẹ́dọ̀ ká question tó kọ̀, look at first evidence, look at ọlọ́pàá ń pè léraléra ni lọ́ọ̀yà kọ́ bẹ́ I'm in court sir. Nígbà tó máa pè ya Mohbad lọ́wọ́, ẹ wọ́n jẹ sọ lọ́wọ́ ẹ wọ́n bí Mohbad máa rí justice, a máa tún fomi ṣàwọn lọ́wọ́ torí kò ṣe pa fẹ́ parọ́ mọ́ anybody. The only reason why we're going to be scared for what we are doing now is if we at any point in time we want to fabricate or we want to lie against somebody. No. Everything that we want to pursue is what happened naturally. They are the ones trying to run away from what happened naturally. I will, kò ṣe pa fẹ́ recreate what happened. No, we are not recreating. We are only trying to follow what actually happened. They are the ones trying to cover it up. Gbogbo ohun tó wà ń bẹ̀ ló máa padà jáde, àti CCTV o, tinú ilé Mohbad o, àti neighbor, gbogbo ẹ̀ ló yìí máa jáde. Ẹ̀ ń ṣe exercise ni. Mo fi ọlọ́ọ̀bá búra, exercise. Ẹ̀yin ẹ má kánjú. Mo ti sọ fún yín pé justice for Mohbad case yẹn gangan ó ṣe bẹ̀rẹ̀ December 3rd, torí ibi tó yẹ ká ti bẹ̀rẹ̀ lélẹ̀. Tá bá ti bẹ̀rẹ̀ báyìí báyìí, ẹ rí i pé gbogbo àwọn tó yẹ ká interrogate, àwọn tó yẹ ká gbá ò, ó lè má lọ sí gbogbo ibi tó ti kọ́kọ́ pull out lákọ́ tẹ̀lé lọ́la ọkọ yẹn pull out. Half truth is worse than a lie. Wọ́n ti tó àwọn half truth wọn lákọ́ tẹ̀lé nísìn jẹ̀lẹ́ńkẹ́ ni ó ní àwọn key ones tàbí àwọn kọ́ lẹ́yìn kọ̀ọ̀kan, torí a máa need a whole day fún èèyàn kọ̀ọ̀kan. Àfẹ́ amúlùmálà a whole day tá à ń try láti lò fún àdúrà ní bàbá oní CCTV neighbor yẹn tó wọlé sáà yẹn kò tẹ̀ jẹ́ kó AIG kọ́ nìkan yẹn ṣe máa kọ́ lọ ná. Eléyìí ni major one first. Àlàyé náà sáré bọ́ta, mo ní no problem, ẹ má worry, gbogbo ìta sáré suit ta kọ yẹn, ẹ má worry, àbọ̀ abánitọ̀dọ̀ sí yẹn. So ẹ má máa tẹ̀lé gbogbo oye. I get saying. So what you need to understand is that the rule of law is sacrosanct, and all of us must obey the law.
You must cooperate with police investigation. I'm not coming back to not normal pep talk that should follow a human rights organization like ours. When police invite you, or when police are giving you lawful order to arrest you, you are duty bound to still obey. Kò sófin tó sọ pé you are bigger than the law. That if police, you don't know why they are inviting you. You don't even know. That police invite you does not mean that they will detain you. That police invite you does not mean they're going to be judged, they're going to be judging you. No. But there is nobody, no matter how highly placed, that will tell you if police invite you, don't honor. Ẹni tó bá sọ pé tọ́lọ́pàá bá pè ẹ́, má dá wọn lóhùn. Ẹni yẹn, òun gangan ní ọ̀tá ẹ̀. Because the moment you start running, you are giving the police another cue and cute angle. In fact, guilty angle that if you are not guilty, you are not supposed to be running. After all, we didn't come to arrest you. We sent you an invitation. Especially when you have an idea of why they are inviting you. That way, you have ample opportunity to prepare yourself. In an event that you don't even know why they are inviting you, you are still duty bound to honor. But the moment you give false excuse, they will accept it under the law. Police can accept it. Well, okay, oh, but what kind of fún wọn ní date tiẹ̀? Wọ́n á béèrè, why didn't you come? If you give them a good excuse, tó bá rí evidence, tó bá invite yàn sí, they sent you an invitation, come on Tuesday, and then probably peradventure that person run into an accident. Orí ẹ̀ kan ti ya, ọ̀rọ̀ apá ti kán, ó ti ní POP gbogbo bíi. Tó bá send ẹ pé mo ṣe wà ń sìn, mo ṣẹ̀ṣẹ̀ ṣe operation, mo l'accident lánàá yẹn, wọ́n dẹ̀ ti hang ẹsẹ̀ mi, ẹ bá mi send ẹ lawyer, send it to the IPO. IPO will look at it. Ah, this person has an accident. Okay, with the person being there, kò ní affect investigation. Police might choose to come to where you are and say, because this investigation is very important, we understand that you had an accident, but you are still alive, you can talk. Where are you? Tí o bá ti jìnnà jù, police will travel down there instead of you coming to do their job. But in an event that you don't prove it to them, you say, I am not feeling well, or I have an exam to do on the day you said I should come, or there is an emergency, family emergency, or like the one Wunmi gave up. She said the son is not feeling well. Ó possible now. The normal person will say irọ́ ni, but the law says you must believe it that ara ọmọ yẹn ò yá tòótọ́. Then you ask, okay, we are giving you another date. Come tomorrow. If the child is not feeling well, if it's not a serious one, find somebody. You are not the one treating the child. You are only standing there to look after the. Stay with the child, bring come to us. If not, we'll come for you. I get what I'm saying. So whatever the case may be, trust me, guys, lábẹ́ bó tilẹ̀ wù kó rí, mo sì sọ pé tí kò bá ti lọ lọ́la, Saturday or Sunday, I will attend all those borders. Ọlọ́run á fún mi ní oore ọ̀fẹ́ àti agbára. I will attend those borders and I will do make sure I speak with them. Èèyàn báyìí, ẹ bá ó ní ẹ pé báyìí báyìí, because as tomorrow morning, by the special grace of God, n tó bá máa gbà láwa fún, the police must go to court and obtain a warrant, nítorí pé ó ti ń jọ pé ọmọ ọmọ oró lè fẹ́ yá dànù. This is homicide case. This is no time to give chance for anybody to yá dànù. So bóyá ti yá dànù àbọ̀ fẹ́ yá dànù, they must effect and ensure that warrant so that they can pick this person anywhere. Torí àmọ́ bí táwa ti rí báyìí, àmọ́ lé ẹ̀, we don't know where she lives. Ọgbà ọlọ́dọ̀ Ìyábọ̀ ló ń gbé, Ìyábọ̀ ti travel, ìyẹn máa nílé òun ti wà lock and key. So gbogbo ẹ̀ wọ́n ti ṣe gbogbo level jọra wọn pọ̀, kò sí lé. So òun gbọ́ ti rí, á ti rí call wọn. I'm sure she must have seen their call. So she's in Tanzania already. Ẹ kò sí wàhálà, Tanzania ló kéré jù. Mélòó mélòó ni Tanzania bẹ́ẹ̀? Kókó bẹ̀ ni pé at the end of the day, I get saying, we don't know where she is at the moment. So lábẹ́ bó tilẹ̀ wù kó rí, ẹ ń ṣe exercise ní sẹ́ẹ̀ àtijọ́ tó ti mọ̀ pàdúrà ti lọ yẹn lọ́ ti ṣe, wọ́n ti ń ṣètò, wọ́n ti mọ̀ pé next roll call ni wọ́n ti mẹ́ni tó kàn bọ̀. Ẹ má worry, bẹ́ẹ̀ ṣe lé ẹ sọ lórí yẹn wọ́bìlì whisky. Èmi tẹ́ ń wò yìí, olóòráyè òun lẹ̀ ń wò yìí.
When I am fighting for truth and justice, kò kí ń rẹ́ mi, kò kí ń sú mi. Àjọ máa ná tán bí owó. I am saying, ibikíbi tó bá wù kẹ́ wà, wherever you are hiding, mo fi Ọlọ́run bàbúrà, tó bá ṣọ́ra, you become a fugitive. Ọwọ́ dẹ̀ ṣe máa tẹ̀. You are only going to buy time, torí kò sí no more hiding place. Kò sálágbára kankan ló ń ṣe kíní kan, àwọn kíní kan ló wà mẹ́. All of you, fàfàfà foul, fàfàfà foul. Àníṣe fúnra rẹ̀ ló máa sọ. Ẹnì kẹta yẹn tẹ́jọ́ wà nù fídíò tọ́yọ̀ tí kò sí yẹn, ó máa sọ. You tell the police. Kò ṣe pé wọn mọ̀, fúnra ẹ̀ ló máa sọ. You will tell them immediately yourself. Any attempt to say o fẹ́ parọ́ òun, you are making a mistake. By now, kẹ́ máa gbọ́, ìyá Mohbad, ẹ sọ fún ìyàwó yìí ni ẹnì kẹta tó wà nùbẹ̀ yẹn, and that third person, that person's name never, never even came up at all in the course of the, àtẹni tó sọ lórí social media o, àtẹni tó ti lọ fún lẹ́yìn o, àtẹ kò sí kò sọ sọ. So how the person got into the house that day, what the person did, ìwọ Wùnmí náà ló máa sọ fún rẹ̀. I know, yes, you are angry. Oh, they took him. Ikú tó yẹ kí Mohbad kú, òun ni ikú tó yẹ kí Liam kú. So why would they want to buy Mohbad? Is it that it was it that was that the condition given to you that tó o bá ti lè yanjú Mohbad, ọmọ ẹ la máa fi di? At the end of the day, o wò pé Mohbad ọmọ, I don't want to pàdánù ọmọ, ìwọ máa yá dànù. O kí ẹ̀ ń pa ìyá Mohbad, o kí ẹ̀ ń pa bàbá Mohbad. Ó tẹ̀ pé ìyá gan fúnra ẹ̀ gan, òun gan fẹ́ràn ọmọ ẹ̀ pa. Ìyá gan ṣe bálabàla. Ọlọ́run wà lórí òkè, wọ́n fọ̀rọ̀ mi sádùúrà báyìí. Àwọn ọmọ ìfẹ́ rí, but we dey, we gather dey. Ẹ fọkànbalẹ̀, ẹ má worry. So mo ti gbé yín débẹ̀ yẹn o, kẹ́ lè mọ bóyá ń lọ o. I've just told you guys the truth. Ó lè má ti yẹ yín bọ̀rọ̀. The reason why I'm taking my time, mo ń sún ẹnu kò, because mi ìfẹ́ kó jẹ́ pé òun fúnra ẹ̀ ló máa ṣe kí ni, but ó ti mọ̀ pé àṣírí ti tú. That's the honest truth. Àṣírí ti tú. So bóyá AIG tó mọ eléyìí ló máa wá invite ẹ tó máa lóò dá lóhùn, àbí táwọn kan máa ní kó má dá lóhùn. Ó tiẹ̀ dá. Ó yẹ kẹ́ sọ pé Àyọ̀mí yẹn parọ́ ẹni. Ó yẹ tiẹ̀ lọ kóòtù. Mo ti sọ lẹ́yìn sìn lọ àwọn lọ́ọ̀yà tí sùtù wọn kó dùn yẹn. Ó yẹ kẹ́ ti kẹ́ lọ charge mi sí court pé gbólé tí mo tiẹ̀ sọ àdó, ẹ charge mi sí court kí tiẹ̀ kọ̀ rí fíìmù yín wò lẹ́ẹ̀kan. Mo fẹ́ rí fíìmù yín kàtẹ́jọ́. Mo ní kẹ́ involve mi ibi tó lápẹ̀rẹ̀. Ẹ kọ̀ wọ́n bí wọlé kàtẹ́jọ́ face ara wa. Ẹ jọ mú mi jọ torí ọlọ́dà. Mo ti sọ̀rọ̀ tí ò yẹ kí sọ. Lọ́ọ̀yà ẹ wú mi, ẹ gbé mi sí court kájọ pàdé báyìí. Ṣé mo ti sọ̀rọ̀ tí ò yẹ kí sọ? Mo ti parọ́ mọ́ ẹ náà. I have lied against you. Sue me to court. Ẹni ẹ bá mi dáwọ́ fún náà kó gbé mi lọ kóòtù. Mi ò fẹ́ kẹ́ bá mi sọ̀rọ̀ lórí social media. Mo fẹ́ ká mọ ríra sójú kalẹ̀, mo máa yẹ bàbá wàrà wa sọ̀rọ̀ àbá lè bèrè case file. Ẹ gbogbo oníkálukú àdásẹ̀sì ra wa. Ẹ wá bóyá mo ń parọ́ àbí mi ì parọ́. Mi ò fẹ́ wo wèrè tẹ́ ìṣe lórí social media yẹn. Kí ẹ máa ju blow lórí social media, ṣó ń kọ́ra wọn ni? O lè ju blow, o lè ju punch, o lè ju legal punch lórí social media kókó anybody. So aláti ra physically. And ẹni ìkẹta yẹn, ẹni yẹn wọ fún rẹ. And if what the person did was in your face, ask yourself, ṣó jẹ ó jẹ̀bùn prison àbó jẹ̀bùn prison, and you kept quiet over a year? Ṣé yẹn ọlọ́mọ jẹ́ kéèyàn ṣíyàwó fẹ́ àwọn kọ́tà kan tí bọ̀ anywhere káàkiri gan kọ́ lọ́ọ́ máa ṣọ́ wa. Gbogbo àwọn ọmọ téèyàn kọ́ lọ́ọ́ ń ṣe kiri pẹ̀lú kéèyàn àkóbá àdàbọ̀ ọlọ́mọ yẹn kéèyàn rí olú ẹ̀kọ́ ìyẹn náà tó bá pè sí akọ̀sáré máa le. Tó bá ti rọ́mú báyìí, ó bàbá lé sálẹ̀, kò ní béèrè pé à aláyé, ṣé kí n gbéra? Ó ti ní ọmọ tó kọ̀ kó ọyàn síta báyìí, àbí tí wàá ti máa sáré máa dìde. Ẹ̀yin áńgẹ́lì tẹ̀ ń kírètì àwọn èèyàn, ẹ̀yin gbọ́dọ̀ bá abáyé pera wa lẹ́jọ́. Angel, when we get to heaven, we have case to answer. You cannot create, okay, I will see something. I don't know whether this thing I want to go for it. You are already standing up down, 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 and the next thing they will say you lose control. Ẹ̀yin ọkọ̀ máa lọ kọlu ẹni tí yóò kọlu. The next thing I gbọ́, ọmọ bí ẹ̀dá ìgbà tó ń ṣe o mọ̀ mà ti lóyún, olú ẹ ti rọ́ọ̀lù nìyẹn. Ó di bàbá baby. Wọ́n wá béèrè, ta ni bàbá baby, ta ni bàbá baby? Ẹ wò báwo láńgẹ́lì kan, ìmọ̀ láńgẹ́lì ti ríru Irú inspiration yẹn, ẹ jẹ́ ká bèrè lọ́wọ́ ara wa. Àwọn áńgẹ́lì gan ẹ̀ ń ṣèṣekúṣe. Áńgẹ́lì ẹ̀yin gan kéèyàn fura sọ̀rọ̀ yín. Kí lẹ rò ní gbogbo yẹn lọ́rùn ọ̀run lẹ́wà? Áńgẹ́lì wà lọ́rùn ẹ̀dẹ̀ ronú pé kókó máa le. Ah, kí ni ẹjọ́ kí lẹ rò débẹ̀? Táyà áńgẹ́lì fi rò dábìí pé ẹ̀ ń ṣèṣekúṣe lọ́rùn. Ẹ̀yin náà lẹ rò pé kéèyàn máa wet. Ẹ̀yin náà lẹ rò pé kéèyàn ẹ̀yin lẹ create pé ok create ẹ̀rọ kó máa squat. Kí ni gbogbo level yẹn? Wọ́n gbogbo kí ni tẹ dálẹ̀ sí ọ̀lára sí ó ní ó ní wo èèyàn ní bóyá kí èèyàn bẹ̀rẹ̀ sí dáfá kó tó bẹ̀rẹ̀ sí fẹ́ anybody. Kí èèyàn wá wọ̀ pé ẹni tó ń fẹ́ gan because ẹ kò béèrè wò. Ẹ jẹ́ ká wò wò ẹni tó búṣẹ́ yẹn lẹ̀. Ohun tí mo mọ̀ tó ṣọ́ọ̀jù, there is third person. One third person. Nobody had the name of that person. Gogo tó gbé yín látijọ́ yìí nìyẹn. And don't forget that that time tí case ṣẹlẹ̀, there was nowhere Damola was, Damola Ayinde Habib, there was nowhere he was interrogated or investigated. That is the reason why tí ẹlẹ́dàá Mohbad fi mú lẹ́sìn ni. He was those that carry Mohbad's body. Òun bọ́ jẹ́ kí n bá yín play ẹ̀ kẹ́ gbọ́ list àwọn tí wọ́n interrogate. Ẹ má travel o. Mo fẹ́ play. Come and hear the list of names of those people that police interrogated them. Mo fẹ́ kẹ́ kọ́kọ́ gbọ́ list àwọn tó gbé Mohbad lọ, wọ́n gbé lọ hospital. Ẹ máa gbọ́ o.
Immediately the ceftriaxone injection was administered, Ms. Feyisayo confirmed that Mohbad started vomiting, white goose pimples appeared on his face and all over his body. At this point, it dawned on Ms. Feyisayo that Mohbad was reacting to the administered medications. She consequently ran out to procure hydro and nitafene infusion. While at the pharmacy in the locality, she got a call that Mohbad has started convulsing. Eventually, Cynthia Omodunni Adebanjo, Aduragbemi Shedrack Aloba, Olanrewaju Idris Adedoja, Ayinde Habib Idowu Daramola, Aderinto Fawaz, and Ms. Feyisayo rushed him to the hospital in the vehicle of Engineer Chinaka, their neighbor. Unfortunately, he was pronounced dead on arrival at Kurabet Hospital.
Gbọ́ orúkọ àwọn tí, did you hear the names of those that took Mohbad to the hospital? Were you able to hear the names of those that took him, or I should play it again? Then I will now play to you the names of those that police said they interrogated. I realized pé Habib Ayinde Damola was not part of them. That is another thing. But because God works in a way we don't understand, Mohbad spirit is now fighting for himself. Ó kọ́kọ́ kó sínú àdúrà pé you are my blood. I don't care whatever you have in consonance or in oath with these people. What we share together is bigger than what you share with them. Go and speak the truth to your family. Let me play it to you so that ẹ gbọ́ dáadáa o. Màá play orúkọ gbọ́ àwọn tí wọ́n sọ pé investigation àwọn táwọn interrogate. Listen again.
Immediately, the ceftriaxone injection was administered, Ms. Feyisayo confirmed that Mohbad started vomiting. White goose pimples appeared on his face and all over his body. At this point, Aduragbemi Shedrack Aloba, Olanrewaju Idris Adedoja, Ayinde Habib Idowu Daramola, Aderinto Fawaz, and Miss Feyisayo rushed him to the hospital in the vehicle of Engineer China.
Did you pick the names or do I take it back? Ṣé gbọ́ orúkọ yẹn? Let me take it back a bit so that I can hear the names. Please pay attention. It's the number fourth person.
Aloba, Olanrewaju Idris, Charlie Cynthia Omodunni Adebanjo, Aduragbemi Shedrack Aloba, Olanrewaju.
Very clear.
She got a call that Mohbad
Okay, hold on. Hold on, guys. Ẹ jẹ́ n wo eléyìí kí n bá yín. This one should be better. Let me see.
Was said to be tipsy and hyperactive, became infuriated, and as he attempted to come down to the road, Ibrahim, his friend, prevailed on him not to do so for his personal safety.
No.
Who noticed the increasing pains, further insisted that he must go to the hospital for treatment. Mohbad still resisted and opted to call his personal nurse, identified as Nurse Fumi, who unfortunately was not available. At this point, Ayobami Sodiq Spending offered to call his own nurse to attend to Mohbad. That nurse turned out to be the auxiliary nurse, Miss Feyisayo. A suggestion that Mohbad consented to. When Miss Feyisayo was contacted at about 14:30 hours on Monday, 11 September 2023, she was unavailable but promised to come the following day, being Tuesday, 12 September 2023. Ahead of her arrival, she requested that a picture of the swollen hand stroke injury area be videoed and snapped and sent to her for assessment to guide on the medication to come along with. This was eventually done. At about 14:35 hours on 12 September 2023, Ms.
Listen.
Feyisayo eventually arrived armed with one pack of ceftriaxone injection, one vial paracetamol injection, tetanus toxoid injection, one vial procaine penicillin injection, seven ampoules of IM diclofenac, tincture iodine, several needles and syringes. Ms. Feyisayo administered the tetanus toxoid on the arm of Mohbad and gave both the paracetamol and ceftriaxone injection intravenously. Immediately the ceftriaxone injection was administered, Ms. Feyisayo confirmed that Mohbad started vomiting while goose pimples appeared on his face and all over his body.
Now listen.
At this point, it dawned on Ms. Feyisayo that Mohbad was reacting to the administered medications. She consequently ran out to procure hydro and Nizafen infusion. While at the pharmacy in the locality, she got a call that Mohbad had started convulsing. Eventually, Cynthia Omodunni Adebanjo, Aduragbemi Shedrack Aloba, Olanrewaju Idris Adedoja, Ayinde Habib Idowu Daramola, Aderinto Fawaz, and Miss Feyisayo rushed him to the hospital in the vehicle of Engineer Chinaka Jesse, their neighbor. Unfortunately, he was pronounced dead on arrival at Kurabet Hospital.
Do you now? Did you get it down? It was number four. Now I'll take you back to kẹwàá wo àwọn tí wọ́n interrogate investigation àwọn was on. Let me see if it's here.
Crime scene visits. Detectives have also visited the residence of the deceased at Lekki.
Listen down. Ẹ wá wo.
The intention was to review the CCTV footage.
Ẹ listen. Before I even let you to listen to this, after all this happened, wọ́n kó injection wá, wọ́n ṣe kinní kan, wọ́n Mohbad passed away.
The body, they went to bury it in Ikorodu. The public made noise. Police came in and they start investigation. The koko of the matter is, police confirmed that they recovered the syringe. That crime scene was not cordoned. Ẹ jọ̀ọ́, ta ló kó syringe yẹn? Ta ló lọ tọ́jú ẹ̀? Ta ló padà kó fọlọ́pàá? Ńbo ló kó sí? So they know they should keep the syringe, but they allowed the nurse to go. Ẹ má worry. Ẹ máa gbọ́ ó sì o.
Was to review the CCTV footage in the house. Unfortunately, the CCTV was out of order. It's not been functional even before this.
Out of order, not that it was not installed. Out of order. Listen carefully. I'll take it back. Out of order, but they did not. We don't know when it became out of order. Ẹgbọ́n òyìnbó yẹn, police were able to gather out of order. Kò ṣe pé it was not installed. Kò ṣe pé it was not working before. But Wunmi will tell us, when did the CCTV stop working? And who installed the CCTV? Come and tell us. Èyí tó wá ti tó ti save tẹ́lẹ̀. Wunmi share the same iCloud with Mohbad. It is undeniable. We have the voice. They both said yes, they both shared. She said, "I have my own stuff there too." Ìwọ̀nba tí iCloud ẹjọ́ share tí CCTV yẹn ti mú aláfẹ́ rí. Àní afẹ́ rí. Àìmárì yẹn. Ẹni tó bá wà ní rí ẹni yẹn tó pàlẹ́ ìtajà máa fèsì ẹ̀ àfi kẹ́ máa dúró lórí social media. But ẹni yẹn tó bá ti bọ́ síta physically, àní a máa sún wèrè pa, a máa bù so papọ̀. Ẹjọ́ wà ń di ẹ̀ ni. Ẹ fẹ́ rí kí ni? Kí ló wà nù pé kò wá iCloud tí wàá ti èèyàn ti jọ ṣẹ̀ papọ̀? Àní a máa ìta máa dára sí. Ẹgbọ́n fíìmù.
However, the visit led to the recovery of remnants of drugs and injections and other test kits administered by the auxiliary nurse, including one tetanus toxoid injection, three used syringes, two used syringes filled with suspected medicine contents, one packet of ceftriaxone solution,
Gbogbo ẹ̀ lọ́lọ́pàá padà bá ń bẹ̀ wọ́n kó lẹ́nu wọn.
procaine Penicillin injection, empty broken pack of diclofenac, Diclofenac injection, paracetamol diluted with water, water For injection, six hand gloves, one bandage, one plaster, and one iodine solution.
Ẹ power tap. Ẹ power tap, wọ́n ti ń gbé ìwé yẹn wá.
Also separately recovered is the mobile phone of the deceased. All have been registered as exhibits.
Mobile phone. Kí ló pé? Mobile phone, not phones. That means they only took one. Ẹ máa wò lọ.
We also visited, the investigation team also visited Kuramed Hospital, Perez Hospital, Chandelier Nightclub, VI, which represents one of the scenes where the deceased in the viral video was assaulted, at the Elegushi Beach also. Medical opinion. In addition, as part of investigative efforts that are aimed at obtaining expert opinion in the likely cause of death of Mohbad through a professional review of the actions of auxiliary nurse Feyisayo Ogedengbe, the principal suspect. On 26 September 2023, a team of medical doctors, from the Pharmacy Council of Nigeria directed at addressing two fundamental questions.
Ẹ jẹ́ kí n gbọ́ list yẹn. Ẹ yẹ gbọ́dọ̀ síbi list.
Firstly, what are the immediate chain of events that took the following action? The
I will give you the list. Màá ṣe màá crop ẹ̀ jáde. I'll play it for you probably today or tomorrow so that you can hear those that were interrogated and you realize that this Damola
Yomi, what happened? Eh? No, don't talk, dey go.
Pé o ní dé station and you will not be processed. You were not processed the first time. I investigated, I went to Panti, I did everything. You were not processed. Kò jọ mo fọlọ́ bàbúrà, you will be processed this time. It is the law. Except you don't want this country to get better. Because Mohbad's case is a global national case. The world is watching us. Some few people think they can just mess up with the law and the constitution of a country, particularly on a serious case like this that people are interested in. How do you want the government to flourish? Somebody who is sick upstairs will now tell you, in spite of me coming clean, no, I didn't even plan anything. You know, okay, let me go and pick Adura's phone and they even lied. They said I was the one that asked somebody to go, which is not even true. Why would I go to that extreme in my life? It came natural. And Mohbad says, "Ẹ̀gbọ́n, mo fi Ọlọ́run bá búra, ẹ lọ kọ́ pé mo sọ, tí Wùmí ò bá dé ibẹ̀ yẹn, tí ò bá dé zone 2 yẹn, ẹ pè mí ní àfi tó bá sá lọ pátápátá. Ẹ lọ sọ pé mo sọ, ẹ tó bá fẹ́ ta tẹ́tẹ́ yẹn kó ta. Pé wọn tí ò bá lọ fún rẹ̀, mo fi Ọlọ́run bá búra máa gbé. Àárọ̀ ọ̀la, my NGO will pressure the police and they will make sure a warrant of arrest is issued. Lọ́la yẹn, kó pe lọ́ọ̀yà ẹ̀ bọ́ta. And that means anywhere they find her, they will pick her up. Tí mi tí yàrá ti já lọ pariwo pé warrant of arrest ti wá o, kẹ́ pè mí lọ́mọ àlè. Tó bá ti di ọ̀la, I will personally ask the lawyer to go to the police. They will go to court tomorrow. They will meet the judge in chamber and a warrant of arrest will be issued. Ṣẹlẹ̀ ìyá wèrè, you cannot be running for a serious case like this. Ìwọ tó wà bẹ́ẹ̀ lẹ́yìn ọdún kan, àwọn àjọ dẹ̀ ni. Àwa jẹ́ mùmú nílùú tí ọlọ́ba tó níjòyè. Ẹ wá wọnú ilé ẹrú yàn pa ẹni ẹlẹ́ni tó ní talent, ọmọ ọlọ́mọ tó. My own son cannot offend somebody in Nigeria tí ó pààyàn. Ẹ wá wọlé ẹṣẹ lọ́rùn. Káà máa wò yìí torí ẹ̀yin lè máa kọ́ mọ̀yàn. Ẹ sọ ní tẹ́mọ̀ kí tiẹ̀ kọ́ mọ̀, tell me who you know. Ẹ sọ ní tẹ́mọ̀. Ẹ kàn sọ ní tẹ́mọ̀. Rádaràda. Tẹ́ ẹ ṣe bálabàla.
Introducing Flex a that helps you access funds wherever and when.
Ọ̀la ló kù, Ọlọ́run á jí wa re. Ọ̀la yẹn láàárọ̀ kùtùkùtù. Wọ́n máa kọ́ sáré kọ́ lọ, ọmọ issue ẹ̀. Ó dá ò ní time mọ́. This is a serious case. They know it is dangerous. If this person have a miss with this level, she might ọmọ kan sì kò sí tó jọmọ́. Tọ́mọ ẹ bá yàgbẹ́ yín pé ẹ wọ́n kọ́ ló fẹ́ tọ́jú ẹ̀, wọ́n di doctor fún tó ṣe yẹn, kò sí tó jọ́sẹ̀. Ẹ jẹ́ àti ẹ̀kọ́ àwọn alájọ nílùú náà á lè máa ṣe bí we own this country together. Kí ni ẹ bá wa kù? Tó bá fi di Saturday, Sunday, tí mi tó bá ti di ọ̀la, tó bá fi di 10 o'clock, tí ò bá ti dé zone 2, tó bá di Saturday, Sunday, tí mi bá lọ sí border Kútọ́nù, border Ìdíròkò, airport, national international airport, kí n lọ pariwo sí gbogbo everybody jẹ́ àwọn ọmọ ẹgbẹ́ jáde kúrò Nàìjíríà. Ẹ̀yẹ jẹ́ kó lọ wò, ẹ jẹ́ ká tiẹ̀ kọ̀kọ́ kó lọ. Lẹ́yìn tá a ti pariwo síta pé ẹbu ẹbu wọ́n sọ, ẹ jẹ́ kó sá kúrò Nàìjíríà káriwo kẹwàá mú èmi pé mo commit offence lọ́la. Bóyá àwọn ló ní Nàìjíríà o, bóyá àwọn apààyàn ló ní Nàìjíríà o, ẹ jẹ́ àjọba wò bọ̀. Ẹ máa pa anybody tó bá sún yín torí àmúṣekere, àfi pákéjì sí àwọn òpè kàwá lẹ̀ fún yín. Ẹ rò pé àwọn wà lẹ́fọ̀ àwọn tó máa ṣe pèrè fún. Tó bá tí bá ti lọ bẹ̀ kí gbogbo border yẹn, ẹ máa expect mi bẹ̀. Tí bá ti débẹ̀ kẹ́ bùbí so lọ́gbà bẹ̀ kọjá, ọmọ kan lówó ọkùnrin lọ́wọ́ jumper kó bẹ̀rẹ̀ sí raise bọ́ọ̀lù border, kò ní kọjá, kó kọjá lọ́gbà bẹ̀ kọjá. Àfi tó yẹ kó ti sá lọ o, kò tí o bá ti sá lọ tó ìwà Nàìjíríà yìí máa wo fíìmù bọ̀. Torí àwọn àgọ́ àwọn ọmọ bíi tí kú Mohbad ti wá ṣèbí torí àkọ́ follow òfin ni. We are only following the law. Ẹ sọ ẹ wọ́n dẹ̀ làwa. Ẹ bá ẹ̀yẹ ọlọ́pàá, ẹ bá ṣe ibi iṣẹ́. Ẹ̀rọ náà ní gómìnà ní gbogbo ẹ̀. Ẹ̀ dẹ̀ sọ gbogbo ẹ̀ ní kíní. Kí mo ń ṣe fíìmù sí, mo ń ṣe ibà ibà ìbàbá ìbà fáwọn tó láyé. Kí n kọ fíìmù lẹ̀, kí n kọ bẹ̀ tọ́ mi lẹ̀.
Máa wò bọ̀. Tó bá máa fi di 10 lọ́la tí ìbá ti gbọ́, wàá rí fíìmù. Àjọ ní kóòtù bó ṣe wà yẹn. Kóòtù yẹn is the hope for the last common man. And ohun tó ṣùọ̀jù ni pé ẹni tó pa èèyàn àbí tó ní tó lẹ́bọ lẹ́rù ó lè lẹ́nu ní kóòtù. The public, the NGO, they get out for you pass anything. Ní kóòtù gan lẹ́nu ju ọlọ́pàá lọ́bẹ̀, àjọ máa fàájá. Wọ́n ti dé zone two láti past 10. Wọ́n bẹ̀rẹ̀ sí kíyàn kiri nínú zone two bí onínáwó. Ẹ wá ń tọ́ra yín, tẹ bá mọ̀ pé mi ẹ gbé, ẹ̀yin tẹ bá ń tẹ̀lé, tẹ bá sọ pé ó ní power, ṣẹ̀bẹ̀ ní àwọn èèyàn wà lẹ́yìn ẹ̀. Ẹ kàn fi àdírẹ́sì ilé ẹ̀dọ́ mi wò. Ọkẹ́ fi mú ẹ kàn fi dán mi wò pé Yomi àtẹ̀fẹ́ wò bóyá ó tẹ̀ máa ń lẹ́nu, ẹ kàn fi bá mi ṣeré wò lálẹ́. Ẹ bá mi fi ṣeré wò ní alẹ́. Ẹ kàn send ẹ bí ẹ pé Yomi akọ̀fẹ́ wò pé you are making mouth, this is where I live. Ọmọ yìí kàn fi bá mi ṣeré, ọmọ ilẹ̀ fi bá mi ṣeré wò. Wípé àní ẹ àwọn tó jù yín lọ, tó ju AIG lọ, wọ́n ti níbi ìgbọ́dọ̀ dá AIG lóhùn tí àbá tó ò bá mọ bó ṣe lọ lálẹ́. Ẹ kàn fi bá mi ṣeré wò díẹ̀ pé she has not done anything wrong. Mr. Yomi, you are just shouting. This is where she is. Ibi tó ti ń ta àwọn òkú rè ó yá jù sáwà. Kàn fi bá mi ṣeré wò, just send it. Kàn send ẹ̀ sí mi wò. Bóyá ẹ̀ ní gbọ́ fíìmù breaking news ẹ̀ rí ẹ bá yá sóní America embassy tó fẹ́ gba visa kan ti ní congratulations. Yẹn ìgbà yẹn wọ́n ò kọlà wọ́n ní ilà Abẹ́òkúta àbí láìjẹ̀bú. Ọ̀rọ̀ ìwà ìlà ilẹ̀ ìlú à ń ṣe.
Money. Ah.
Assistant Inspector General Police, wọ́n ní ọ̀kan wà Wùnmí Cynthia lọ́ba ó láwọn alágbára, wọ́n ní ẹ̀ lẹ́nu bẹ́ẹ̀, wọ́n láwọn tó jù yín lọ, wọ́n ní kó má ọ̀nà invitation yín. AIG, ebi ọmọ pé bó ṣe rí ebi ọmọ pé bí ẹni wẹ́n ti ẹ̀ bọ́.
Ah, on silence mode, but beast ni mí. Mo lè cause violence, but still peace ni mí. You don't have to hurt me before you win. You don't have to kill somebody before you sin. Oh, ṣálẹ̀ browse, dẹ́dẹ̀ ló sọ́ọ̀bù. Oh, dẹ̀ lè go far. Without God, so mo dúró tolúwa, so kò kí ń ṣerú wa. Even tó bá fún yín lábọ́ pẹ̀lú mi ò lè jójú wa. Èmi má dẹ̀ ti bàjẹ́, látàyè lájìlájì, látàyè 1990 tọ́lú bí tipátipátì. Èmi tí mo feel bad, mo dẹ̀ ti feel good. Now mo feel better, sùúrù lérè bí ojú ẹlẹ́gbà. Torí pé mo wọ̀ nǹkan, wọ́n sọ pé mo wọ̀ on drug, now mo wọ̀ on top, life mi ò dẹ̀ ní control. Mo bá wọn ní Naija, mo tún bá wọn ní London. Fún wọn ní KPK pọ̀ mọ́ life boy mo.
As soon as the warrant of arrest, we will go to court tomorrow. They will get the warrant tomorrow. Ọlọ́pàá, this is an emergency. Ọmọ ẹ máa yá dànù. Tó bá dẹ̀ ti jáde, kò síbi tí mi ní pariwo lọ. Kéré o! Ọlọ́pàá ní sọ fún yín, ẹ rí fíìmù. Ẹ bá pàmí lẹ́yìn tẹ́lẹ̀ ní comment section ẹ, this is a serious matter. Ah, wọ́n bá lè yí wọ́n believe pé kìnnì kan bá ẹ ríran wò. Ẹ rí fíìmù. Mohbad pé kò ní gba justice, ó máa gbà á máa fi fomi ṣàn yín lọ́wọ́. Ó máa tún jẹ́wọ́. Mo wo mi, mo fi Ọlọ́run bá búra. Ẹnì kẹta tó wà ní fídíò yẹn, tẹjọ́ ń po sùúrùtù, ó máa sọ ọ́. You know, ó mọ̀ dáadáa. Àtàwọn ọmọ ìmọ̀ àwọn tẹjọ́ wa ẹ mọ̀. Even the governor will eventually, ọ̀rọ̀ máa padà lọ bá governor Babájídé Sanwó-Olú, that the report they gave you, there is one person. That video, Your Excellency the governor of Lagos State, ask that the commissioner of police show you that video. Ask that the AIG show you. You will see that that person tó wà ní video yẹn was never mentioned throughout the investigation. Ẹ wá wo tútọ́ pa bẹ́ẹ̀. Tell them to ṣe ẹbí orí o, ẹ má wà lọ́dọ̀ mi. Àmọ́ Your Excellency the governor, ẹni fídíò yẹn, fóònù yẹn wà ní Lagos State Police Command.
Requested for it. But I can tell you on my authority, tí o bá ti rí bẹ́ẹ̀, Your Excellency, come and arrest me. Ẹnì kẹta tó wà ní fídíò yẹn was never mentioned throughout. They should tell us kí lẹ́ni yẹn wá ṣe, báwo ló ṣe wọ bẹ̀ yẹn, kí ló ṣe bẹ́ẹ̀. Nítorí ibi tí protest bá ti bẹ̀rẹ̀, ẹ bá ní bá bọ́ta, ẹ bá padà gbọ́ tiwa. Ẹ gbà máa dé stage yẹn, wọ́n pé so this is why this, ẹ mọ̀ pé this is reality. Wọ́n yà wọ́n fẹ́ fi gọ́ọ̀mẹ̀ntì ṣe rè. Your Excellency, the governor of Lagos State, I am asking, I'm an adult and a member of the voting public. I am asking that you use your power within now and tomorrow morning. Ask that the Commissioner of Police in Lagos State release that phone. Kẹ́wọ́ that the full video, 30 or 3 seconds for me, you want to see it. The CCTV in Mohbad's house, you want to see it. Then you will know whether Mohbad deserves justice or not. Then I will know you are not, they are only using your name as cover up. You are not part of it. That is when I will know you will fight for me, you will fight for my son, you will fight for the son of that man, that woman that is poor and wretched, that person struggling, but still love and voted for you. And that is when I will know you are a governor that stands for justice. I am selling you on my honor. I am putting my life on this. Mi ò ní o ti fẹ́ gbà bẹ́ẹ̀. All I want is this country to get better and people should be safer and visitors to Nigeria should feel safer. And the country and the reputation of Nigeria should get better. All the embassies should keep saying, go to Nigeria, not don't travel to Nigeria. The travel advice we see every week is new setting. They keep advising, don't go to Nigeria, don't go to Nigeria. It's because of things like this, what they did to Mohbad. It's because of things like this. If you use your regime to start fixing it, things will get better. Kò ṣe pé fóònù yẹn travel, sir. Your Excellency, the governor of Lagos State, the phone is not away. The phone is with the commissioner of police. It's with them. The AIG or the commissioner, ask the commissioner of police, they will release it. Ask that I'm the governor. Mo ti ẹ̀fẹ́ ẹsẹ̀ kọ́ ẹ wò ó fúnra yín. Ẹ lọ wò ó and tell us if Mohbad deserves justice or not. Wọ́n lo orúkọ yín, wọ́n parọ́ pé gómìnà ni ò fẹ́ kọ́ kí Mohbad ní justice. Àwọn tó wà ní ẹ̀sùn yín, it is time for you to prove them wrong. Your Excellency, the governor of Lagos State, prove them wrong. They are using your name, sir. You are too busy for that shenanigans, such criminality. Èmi ò vote fún gómìnà tó máa support ya armed robber àbí murderers. I will never do that in my life. Ẹ Ọlọ́run ní jẹ́ ìtẹ̀kárú ẹ̀. I will never vote a governor that will disturb and take justice away from people, particularly a talented young person. I will never do that. Ask that they should let you see. Ask. Wọn lọ́mọ kan mo mọ̀ pé èmi lẹ́ ń ṣe fíìmù fún. Ó sá fún weekend ni. Ẹ sá fún weekend ẹ̀wọ̀n weekend pé ok, àwọn ẹ̀fọn weekend dẹ̀ máa ń lé láwọn police prison yẹn. Torí nígbà táwọn ẹ bá gbọ́ ẹ̀mí ọ̀run sọ̀ kalẹ̀ kọ́ wá gbé wa ró, òun làwọn ẹ̀fọn àwọn police station yẹn weekend. Tó bá ti jẹ́ kọ́ gọ́ọ̀gì ẹ̀, ọlọ́pàá pé ẹ̀ Thursday, Friday, wá lọ ṣógẹ̀, ó lọ gbé gẹ̀ẹ́sì. Wàhálà ẹ̀ táwọn tiẹ̀ bá máa rí ẹ láàárọ̀ Monday, wọ́n máa fi ẹ wọ́n máa fọ̀rọ̀ ẹwẹ́ lọ kiri ni. Wọ́n mọ̀ pé òkè àsọmọ́ró ó ti dá dànù fápá mi yẹn. Má wọrí, ó ní yọjú lọ́la. Ntọ́ fi ń lé ehoro jáde nu kòtò àjọba léra wa. Ẹ lọ sá ògùn yín dáadáa o, ẹ tètè á lọ tẹṣọ mọ́. Ìyá ọkọ ẹ tí náà wà lórí òkè, òun ti kó fáyà bo Yọ̀mí. Ẹ jẹ́ ká máa fèsì lọ. Ètè bóyá èmi mo lọ lo àkáǹtì àdúrà ni o, bóyá èmi mo lọ tọwọ́ bọ̀ ni o, bóyá èmi ni mo save fídíò sórí fóònù mi tí mi ò gbé jáde fọlọ́pàá látijọ́ yìí, bóyá èmi ni mo ta fóònù ni o, ẹ wá bá mi sọ. Mohbad wà lẹ́gbẹ̀ẹ́ mi, ìwọ àbúrò ẹ̀ náà kó má rí justice, òun bá mi jà. Ìwọ Mohbad wà lẹ́gbẹ̀ẹ́ mi, ìwọ ìyá ní kó má rí justice. Ẹ ṣe rí pé ẹ ti ní problem. Èyí abiyamọ kan wá jókòó, ẹ̀ ń tè láwọn tó jẹ́ pé wọ́n ń lo brain, wọn ò wá justice, wọ́n kàn ń tọ́ yìí. And you support them. Ẹ̀bìtì ni ó ti dúró dé yìí, ó tún dúró yìí fáwọn ọmọ yín.
Whoever sent whatever kọ́tẹ́ bá jọ ṣe papọ̀, mi ò mọ the nigga o, come and take your trophy. And nítorí kó gba trophy, ó máa sọ ṣáwa jẹ́ àkọ́dà ni a fiancé to somebody who is on homicide case, ó sọrú yẹn, ẹ̀ẹ́dẹ̀fẹ́ kẹ́ni yẹn máa walk free, ó dẹ̀ ń gallivant around in a society that we want people's life to be safe, and you think that will not give other young girls the liberty to do whatever? Òun ló fà á tí the other guy fi lè wo pé my girlfriend òun rí message, ó bí òun, ó dẹ̀ kún, ó dẹ̀ kún, ó pieces ẹ̀. No recourse to the parents also. No recourse, no recourse. And you want the society to fold their hands? How will a governor think the youth will say no, this does not concern us? How will the students say it doesn't concern us? I am calling on the National Association of Nigerian Students, all the SUG presidents, that future that you are getting education for, òun ló ti fẹ́ bàjẹ́ yìí. Sit there, ẹ gba degree, kẹ́ ẹ máa flash certificate ní iwájú àwọn apààyàn. Ẹ rí i pé gbogbo certificate yìí wá sọ pé ìgbà tó kàwé kọ́ àti pa Mohbad, àwọn ìjọba òṣèré kọ́ sí ìwọ́n wá ní wọ I have a degree. A máa pa ti degree ti degree. This is the time you say no. That future that we are fighting and we are preparing ourselves for, ó gbọ́dọ̀ gbè wá. And it is by you standing up and speaking up now. It is for you standing up and speaking up. You have to speak up. Ẹ jẹ́ n gbá àwọn èèyàn wọlé káwọn èèyàn náà ti ẹgbẹ́nu sí. Nation building requires all of us that all hands be on deck. We all must know that there are some certain things that when they are fighting for it, it is not to benefit that individual. It is to benefit all of us. This one that we are fighting, justice for Mohbad, is not because if we fight for his justice, he will wake up. It is not because when we fight for justice for Mohbad, when they are sharing his wealth, they will give any of us. No. We are only queuing behind his experience to save our own life. A normal youth, a normal Gen Z should know that justice for Mohbad is a fight for you. When you are behaving like a youth, when you are freely expressing yourself, you don't expect anybody to say, "Why is this girl showing up? Okay, Sheba, okay, Joko, Mori, ah, let me go and have sex with her forcefully because you are wearing the cloth that makes you comfortable." It shouldn't be that way. If anybody thinks if they can take somebody's life and government didn't do anything, if I forcefully have sex with this girl because a part of her body is showing, then nothing should happen. It's because you allowed it as a young person, as a Gen Z. It's because you sit back at home. You are not raised with the idea of fighting for justice and civil liberty. This is your battle. This is your war. Nobody will die. Everybody came out the first time. Nobody died. Don't be deceived. When you think you want to have a future, the future will not prepare itself for you. It is you that will be working towards a future you want to enjoy. If you want a future where your life will be secured, you must play a part now. If you want a future whereby even when you wear your clothes or you walk 10 o'clock in the night, nobody should strangle you, take your life. This is when you should stand up and say, "I must lend my voice." That is a society. That is what it means by Gen Z. That is a society. That is what it means by. And that is how the society. Ẹ̀yin lẹ fẹ́ jèrè ọ̀la náà. Ẹ̀yin lẹ fẹ́ bí ọ̀la. Ẹ̀yin lẹ fẹ́ wà lọ́la. You must play a part for that tomorrow. You must be willing to say, this thing is not about one person. It's for the collective benefit of all of us. Then if it is all of us that will benefit, why should I sit back at home? Why should I act like it doesn't concern me? Because you want to enjoy your freedom as a young person, as a young adult, as a teenager, as an adolescent. You want to make decisions. You want to, like, okay, if you want to leave your boyfriend's house, say, "You know what, I want to leave out now," and not that he will guard and then strangle and say, Mumbai, so I will, then they start doing a sort of abracadabra. That is what we are saying. You need to rise up and understand that it is time for you to know that this country belongs to you and you must play a part. Don't think the governor will be the only one working here and there and And then they will deliver the mandate for you. No, you must play a part. Nobody's going to live here forever. But you must play a part now and make life better or a little bit better so that the next generation can take it from where we stopped. That is what we're saying. That is why I am giving back. I am saying I want to give back. Public gave me the voice. They gave me the face. They gave me the fame. Mo ò gbọ́dọ̀ kò nígbà tí bá darúgbó tán àbí tó bá rẹ̀ mí tí mi ò lè gbára mọ́. Before I say, what can I do to give back to the society? Mohbad is voiceless. He cannot say thank you. He cannot even say, I want justice. But we should give him that voice. We should stand up and say, whoever is involved should know that whatever it is that is your excuse for taking his life, it is unacceptable, it is evil, it is criminally laced, and you must pay according to the law. And there is no police, no court, no government official will say what we are asking for is unacceptable, is illegitimate. We cannot assume a 26-year-old or 24-year-old and then we will return it back with lies. Ẹ má jẹ́ kí n tí ò dá. The best way the society and the public can help this situation is that the public must win against the murderers. Even the wife confirmed that they fight Mohbad. She never said, oh, he died a natural death. She confirmed that, oh, they fight him. Now she doesn't want those that fight him, which perhaps might include her, to face the music. If you are part of it, speak up. If you know who did, speak up. If it is in conjunction, speak up. But one thing that I know certainly, Wunmi, you cannot tell me who that video for your 3 seconds. You and I know it involves three people. You, Mohbad, and that other guy who was Mohbad's friend before. He had military training. I won't mention his nickname here now. But you know the law will catch up with all of you very shortly. Perhaps one of the reasons you are lying, you are running away, but you can't hide. Tomorrow, I will make up, I mobilize, and they will go to the police. Ó pẹ́ jù àìrẹ́ ká tó rí 11 a.m. sí 12. Your warrant should be out so that go all anywhere you are found, they will take you up. So the police will believe in you. The Assistant Inspector General of Police believe in you. The IG will believe in you. You can never leave the public to stand by murderers. We know you. You have built your reputation, you have sacrificed for this country, and we will not want to give you a parting gift. Or you cannot end your career with standing against the public. You cannot turn your back against the public. It is too late. You built this career. It will be too long that we will not be seeing the end of your career standing, heading, and abetting more.
Abeg, make una still dey like the video, make una dey pour love and like, abeg.
You know they Hurt him. Wọ́n dá àwọn òbí ẹ̀ lóró, wọ́n dá bàbá ẹ̀ lóró. They hurt the father.
Abeg, abeg, abeg. Love and like, love and like.
The father will be in pain. He will continue to be in pain, in pain, in pain forever. It is a very, very, that scar cannot heal.
Please, love and like. Be pouring love and like inside video, please.
And this particular case, there is a lesson for you and I.
Love and like, love and like, abeg. Thank you.
There is a lesson. There is the reason why all of us are still playing this role. Not because we are less busy. Not because we are less busy. People are spending their time, their resources. So it is not about we are less busy. Because people are spending money to fight against these murderers. As a matter of fact, unfortunately, owó Mohbad náà ló fi fight back. They are using Mohbad's money to fight back. They now turn àdúrà yẹn sí, ah, Ọlọ́run máa káyé pàkàrà àdá. Ẹni tó yẹ tó jẹ́ pé ẹ̀tọ́ ẹ̀ is alienable right. Something that he will naturally move into. Ó di ohun tó fi ń lọ, ẹni tá máa fún lówó, àtúwọ̀n máa dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Ọlọ́run ilé ẹ̀, if an armed robber enter your house and they say, go and bring your money in, when you give the money, you still be begging, please, thank you. You will be begging when they even give them your property. That's why is your gold. You go and carry the gold. Thank you. Instead of armed robber to thank you, you'll be the one still thanking armed robber. And that is one of the worst situations in this life. And that must never happen. So, ẹ̀yin tèmi, ẹ má gọ̀rọ̀ ayé o. Let's go to the panel session. Let's start. Abike, are you there? My senators.
Yeah, hello, hello, sir.
Good evening.
Ẹ kú iṣẹ́ àtàárọ̀. And thanks for your doggedness and strength and the truthfulness with one mind that you really want justice for Ilerioluwa Imole. And by God's grace, that we shall get. By God's grace. And all of us, all the fighter, justice seeker, I want everybody to support ourselves, to speak with one voice. If need be, that we'll go on protest, we should all come out. I think this is the time. Okay, that is if need be. So we will not relent. We are planning that in advance. We are planning that underneath. We are working underneath on that. So when it is time for action, definitely the action shall surface. So that is that on that. Now, what we need is the support of Nigerian police, is the support of the Lagos State government, is the support of the IG, AIG, and CP of Lagos State as well. And all well-meaning, well people, well-to-do people in Lagos State, throughout Nigeria, outside Nigeria, because this crusade we are on is not for us. It's not for us. It's for the less privileged. It's for the rich men people, kids. Because why? Your guys are they were abroad, studying, doing all of those. But they visited once in a while. Who knows what may happen? Who knows? No one ever pray for bad thing to happen to anyone. And these are abnormal situation in the society. We have to curb it. We have to stop it. We have to say it out. And that is exactly what we are doing. We are only doing our part. So the government, we want us to do your part. We have given you all the evidences. We are pointing out where to look into. You know what to do when you have all of this. Please do not disappoint us. We are waiting and we are all looking. All justice seekers, this is no time for bad booze. This is no time for cursing. And this is no time for abusing. Okay? The reality might not dawn on you now that we are fighting for one cause, just cause. But as time goes, at the end of the day, when this justice is finally realized, you will all know and we will all know that we are fighting for one thing. Why? Our issue or our way of tackling it might be different, might be different. But that doesn't cause enmity among us. So let us come, stay as one, let's speak out in one voice, and let us give our best to this to make sure. Look at Olatunji. And our mother, our parents never knew that would happen to her, to him. And it's happening. And we can hear from the story that in that Ilorin, that was the third boy, third person that was killed by these same police officers in Ilorin command.
Okay. Look at the other guy too now. So the girlfriend, the boyfriend, I get
Yeah, the singer that said because you saw some information, this was a person that she's not your child. You forgot that it was someone that raised that lady up, that nurtured her to that extent. Then you just killed her for nothing sake because you saw a message and you are angry. This is because justice is being delayed, and all the citizens can see, testifying that justice are being delayed. And when this justice is being delayed, that is the result we get. So this must stop. So don't let me take much of our time. Let's have Olukoya. Can you unmute your mic?
Before the next person speaks, I would like to once again, if there is anybody that have patronized Wunmi Cynthia Aloba, whether you've patronized her and you have a number, or you have where she sells her hair, or where she lives, even if you are a neighbor, please do us the favor. Send a DM Of course, she's a person of interest. And that's the only way we can help the police, by giving the information of where she lives. Tell me, Baba, address let me commit offense. It's quite sad that this country, there is no harmonized database. And police still they work on analog. And if we have a mobile number, maybe tracking that down is going to be very easy. But of course, we need a number or a house address. That one will be able to get close to her and say, "Why are they calling you and you're not coming? Please come." So it is time for her to honor. We thought that the lawyer will bring her in, but the lawyer said she is unavailable, that because of her son's stuff. But when people are now jubilating that they actually told her not to come, which such evidence is available. Somebody who is needed in an homicide investigation. And some people are jubilating that they told her not to attend. That means it's a cause for concern. Nigeria will still worse to here. And if we give such terrible sick people the chance to think that that is other young people will be committing crime and they will feel like when they get to social media, they will be able to amass some people and they'll be coming to support them. It's quite nauseating. It's quite sad. Social media is not an excuse to destroy the idea that holds a nation. When you're trying to give support to some people, there are some aspects that you don't mess up with. Not because intention, because you are messing up with the life of your own child. Because your children can see, they can hear your voice. They are in the house. They can hear what you're saying. And they will eventually look at and say, "This is what my mom's believing. She believed that murderers should be given some support. So if I take somebody's life, my mom will support me." They don't know they are already ruining their future. And when the karma will begin, they will say, "Kí ló dé tọ́mọ ẹ̀kọ́ ṣe báyìí kiri? Ọmọ má ti báyìí mi jẹ́ tán." They don't know pé ohun tó fẹ́ jẹ àwọn ó sì ń jẹ́ ẹ̀kọ́ lọ́wọ́. It's quite unfortunate. Wọ́n máa fi tiwọn kó bá àwọn ọmọ ọlọ́mọ tó ṣẹ̀ṣẹ̀ live life. But they don't know. Every step you take around your children is like you are mentoring them. We might not see you here. Unfortunately, some of them think when I cover my face, they don't know I'm the one making that mess. But your children are in the house with you. They know what they can hear. They can see what you represent. And that is the beginning of that evil on those innocent children. And báwo ni karma ò ṣe ní tiwa? Karma had already visited them. Karma already visited them. And they are going to be reaping it. Ah, ní money, come and get all a bit money. Next person, please.
Evening, Yomi. The Lord will continue to strengthen you,
Amen.
and the Lord will continue to uphold you.
Amen.
You have said it all, as I normally tell you when I speak on your platform.
One minute. So let's go. After that, coordinate who speaks next, please.
Are you getting me?
I'm with you, sir.
Said it all. And one thing I want you to let you know, you don't need to announce to people to submit Wumi's address or submit Wumi's phone number. If the police want to do their job, they know where Wumi is staying. And they know how they can get Wumi.
No, they don't. They don't. I will be.
Let's go.
I'm not going to deceive you. The point is this. They contacted the lawyer. They might get it twisted. Everybody has got rights. They've got fundamental rights. Lawyer to represent Wunmi, not to represent Adura. They brought Adura and they thought the right thing to do is to also send invitation. Please bring your clients. Any kí ọlọ́pàá fẹ́ máa kọjú fún? You are speaking with a lawyer. Their client is innocent, even if she's not innocent. Lawyer, come with her and guide her. And the lawyer is saying she can't come again because they said she was going to come. You understand? When they invited them verbally, they said, "We want it official." I'm telling you. And they gave them the official invitation. And so for lawyer, for invitation. And then suddenly they said she's not coming again. Now, why? They said because.
Hello. Hello.
Oh, they saw. How they saw it? They would have sent into action.
Excuse me. Excuse me. If the lawyer says Wumi is not coming, under what prerogative? If the police An Excuse me.
They didn't say she's not coming. They said she won't be able to come today because the child is not feeling well.
Excuse me. Excuse me. Okay, if the child is not, yeah, if the child is not feeling well, understood.
Can you get me?
When is she likely to come?
If she can't make it that day, the lawyer should be able to tell them, hopefully we'll be here in a week's time, we'll be here in a month's time.
That's where we are. Ó jẹ́ kí Ọlọ́run tiẹ̀ jẹ́ kí nǹkan burúkú ṣe wọn tó bẹ̀rẹ̀ kó wà lọ́sùtù fún oníjọ ọ̀sẹ̀ kan.
See,
Àní gbogbo ẹ̀ kò dá sí.
Yes, all these delay tactics lawyer is trying to propagate or put up is untenable. I think police
Wọ́n sá fún weekend detention ni. Wọ́n ti rò kó máa detain àwọn. But ẹ máa sọ̀rọ̀ pa ẹ̀. Wọ́n ti rò pé as lawyer ọ̀gbẹ́ni àwọn eléyìí tó fi ẹ́ sí Thursday, they thought in an ambush. Ṣó ti yẹ yín? And èmi náà èmi ò lè parọ́. Tí wọ́n bá invite mi, tí mo tó invite mi lé lórí, tẹ bá gbé sí Thursday àbí Friday, tí bá rí miss máa sọ di Monday mọ́ mi lọ́wọ́ o. Ìrìn jẹ́ sọ mí di wèrè because àwọn ẹ̀fọ́ weekend yẹn ló le jù. Ó yẹ yín, àtọ̀rọ̀ àwọn ọlọ́pàá yẹn ò ní sí mẹ́, kò yẹ ní wọ́n máa lọ lé. So ẹ bá kọ wà ń bẹ̀, wọ́n máa ṣeré fún. So ẹ tó bá gbọ́n, ó máa ń ẹlòmíì máa ń sábọ̀. Èmi tí bá rí pé mi ò ní kọ̀kọ́ lẹ́nu lẹ́rù, mo lè lọ lójijì tó yá kí ló ṣẹlẹ̀ Friday. Tí máa mọ̀ pé kọ́ kékeré àbí mi ò commit. Wọ́n lè jẹ́ mo commit náà. Tí bá rí pé mo ní kọ́ tí fẹ́ ṣe ní Tuesday, à ń lọ Friday yẹn, ẹnu mi síbẹ̀ ní oyè òní kú síbẹ̀ náà.
And if that Okay, for me to continue, if that should be the case, the police should give them some time.
Wọ́n ṣáà ní ìdájọ́ fún mi ní police.
Sometime like 2, 3, 4 days. After the third or fourth day or a week, if Wunmi does not appear,
Àṣe àṣe bẹ́ẹ̀ àní mo ti èmi rò bọ́mọ yẹn sì tó tọ́ ni nígbà tó ti wá sẹ́nì kan sí wa pé somebody asked her not to go and some people are jubilating that she will never go. Ẹ kò àwọn tà that is not ọ̀rọ̀ ọmọdé
Excuse me, then let the Then let the police go to court.
10 o'clock. Àní 10 o'clock À ń lọ kóòtù pẹ̀lú ọlọ́pàá máa bá wọn sọ.
Yes, let the police go to court for a warrant of arrest. If there are facts on ground that
Nígbà tó pé lọ́ba ti gbà lọ́la, a máa èmi a máa ó dùn mí pé mo ti kó. I've left zone 2. If not ni àbí wọ́n bọ ìtẹ̀lé fídíò kan náà ń jubilate yẹn ni. I won't leave zone 2. Mi ì ní fi bẹ́ẹ̀ lẹ̀. I will not live there.
So don't let us hyper. No, hello, don't let us hyper ourselves so much. We are getting to the end of the tunnel. We are already getting there. And I know Imole is not sleeping, he's roaming about. He's tormenting people who believe they can fight for real justice. We will get there. And for the governor, I think the governor needs to step on his toes now. Let's put sentiments apart. If the governor wants to go and leave office after 4 years with clean records, he should clear his name from all this mess with this Mohbad issue. And why I'm saying
We never said Wunmi said she was ill. We said they said the baby, that's Liam, that Liam is not feeling well. That was a message from the lawyer that that is why she won't be able to come. Not Wunmi. Wunmi is strong, kakaraka. So if she can find somebody to give the child, lóúnjẹ àárọ̀, ní abẹ́rẹ́ àwọn òògùn ẹ̀ ló lò kí wọ́n máa bọ̀.
I'm not I'm not talking I'm not talking that Wunmi is sick. I'm not saying Wunmi is sick. As I'm saying,
Ẹ̀yin kọ́ mò ń ka comment, ojú mi lọ sí comment section ni.
Okay.
Bó ti yẹ pé wọ́n pamọ́ lọ́wọ́, ẹ wo orúwọ́ sí, wọ́n tún pamọ́ wọn lọ́wọ́, ààrẹ òyà.
The governor should rise up at this point. And why I'm saying the governor should rise up is this. Why did they exhume Mohbad's body when they know they won't get justice?
The governor wants justice for Mohbad. Ẹ má ń parọ́ mọ́ governor ni. The governor wants justice for Mohbad.
The governor should come out. Let the public know he wants justice.
But tí bá rí tí bá rí proof pé the governor is not part of it, mo fọlọ́ bàbúrà mi ò ní dákẹ́ o. I will say it straight. Straight to wèrè.
If we are still on this point,
Èmi mo ti rí láìpẹ́ mi rí débi pé mi ò lè máa mú kọ́kọ́ tó máa bẹ̀rù táwọn tambolo kọ̀ọ̀kan bẹ́ẹ̀ mi ní máa mi ò ráyè bọ̀.
If we are After one year and Mohbad is still in the morgue room, we are still dancing to the left, dancing to the right.
Yọkùnyọ́rin.
It is sad. It is sad.
Ẹ máa wòran máa tó dé màá dé dìrò kó border Kútọ́nù border àti kínní wọ́n á lé ẹ̀ ní gbé gbogbo ẹ̀ máa.
Ẹ fi sáàdìlẹ̀.
Begging, I am begging Please, I am begging the please to rise up.
Gbogbo àwọn tó yẹ kó gbọ́. Mr. Káyọ̀dé, Mr. Olúkáyọ̀dé,
Yeah? Yes.
Tẹ bá ti rán òkú ṣẹ́, ẹ mọ̀ pé bí tẹ́ ẹ̀rọ ló máa jẹ jù ẹ lọ.
I know
Bóyá IG máa gbọ́, wọn ò ní gbọ́. Ẹ mi ti sọ. Lọ́la tí mo bá ti gba confirmation pé wọ́n ti ṣe warrant of arrest ti wà nílẹ̀, ẹ má worry.
Okay.
Wọ́n kò lè sá kọjá bí kéré oní kéré ni mo fẹ́ lọ ṣe. Ẹ̀rí kéré yẹn máa kárí gbogbo Nàìjíríà láìpẹ́ yìí. Wọ́n á mọ̀ yàtọ̀ nu tabolo tó lídìí gbogbo mọ̀rùkúsù yìí. Àwọn tí wọ́n tó kó sórí social media tó ń tọ́ tó ń ṣe lẹ́yìn àwọn wọn mọ̀ yàtọ̀ gbogbo wa.
The Lord will be with you, Yomi.
Thank you, my brother.
Thank you. Thank you so much.
The Lord will be with you.
Thank you.
Thank you.
Thank you, sir. Thank you. Thank you, can we have you? Thank you.
Bẹ́ẹ̀kìsì, network yìí ò bọ́ sí, and your hand is covering the speaker.
Good evening, everybody.
Good evening.
Then see Michael.
Ṣé ẹ̀ ń gbọ́ mi?
Ẹ̀hẹ́n.
Ẹ̀hẹ́n. Ẹ kálẹ́, ẹ kálẹ́, ẹ kálẹ́ o, ẹ kálẹ́. Thank you very much, Mr. Yomi. Yeah, thank you very much. And Raven, we are with you, and we Ikorodu, we support you in anything you do.
Thank you.
We are 100%. We are 100% gallant. We are not scared of anybody. If they want to back all of us, they should back us. We are not afraid. What crime of bad? What we are after. What crime
What you get?
is what we are after.
Yes, so I must know.
And it's a must for us to know the reason why they crime Mo.
And it's a must, we must know the third person in that video that is in the phone with the Commissioner of Police of Lagos State.
God bless you.
We must know. We want to see the full video. We must see.
Third person. They said we should shout out the third person. Wunmi, who is the third person?
Better, bless you. Thank you. Ẹ lọ sọ lọ́jà. Ta ni ẹnì kẹta yẹn?
Eh? Wunmi, who is the third person?
That phone, another thing you must know is that that phone is more useful for our own investigation tó ní ṣe pẹ̀lú homicide, tó ní ṣe pẹ̀lú for kí ló wá pé tó wá fẹ́ gbá OBT. Ṣé o pé wọ́n accuse ọ́nìdàbọ̀lá ló fẹ́ ló bá mi sọ̀rọ̀? But in the charges in Ogba Magistrate Court, there is no OBT. If it was Damola, of course, he made an attempt to take money from me. He flashed me with some confessional statement because he was also in, and of course, he showed me some item. Gbogbo yẹn ò sí bẹ́ẹ̀. We need that phone at the AIG's office. So why Damola who ran away then? Ó pẹ̀lẹ́ tó rò because gbogbo tó ṣe yẹn, it's almost like looking likely that mo fọlọ́ màbúrà log of wood ni wọ́n gbé on the 12th yẹn. Mohbad had already died on the 11th. The mother-in-law, at some point, she even said, "Tẹ́ bá ní Wùmí, ó lù pa." I agree. Ẹ bá lù pa. Kò ṣe pé wọn ò fi style máa sòótọ́ ọ̀rọ̀ náà. Àwọn àkọ́kọ́ choose láti sọ pé this is how they want to run the life with something as sensitive as this. Even the sister of Mohbad said, àní sẹ́, àní àrí ẹ̀jẹ̀. What is it about? And the brother, Adura, said, anybody that claimed to see Mohbad anything past 12 on the 11th of September. So now ask yourself, if you are the wife, ẹ wá ru òkú ní on the 12th, ẹ rú lọ hospital pé come and help us to save him, and you are the wife.
And some people will say we should allow them or we should keep quiet and not say, is this going to be what the society will talk about? Ṣé o tẹ́lẹ̀ sọ Nàìjíríà dì nìyẹn? When you know that ẹni tẹ́ fún ní ọmọ yẹn afúntọ́ tó jẹ́ ìyàwó ẹ̀, ó rú òkú ní ìjọ kejì tọmọ yín ti kú, messing up with a dead body, ó wá rú lọ hospital as if they care, and you want us to keep quiet. And you think that is the kind of person I will support if they keep lying? Why would you condescend so low? Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣe tí yóò ṣe rí? Whatever it is, you don't worsen your case. Irú bó ṣe wà ń sìn, police invited you, you are not coming, you are making it worse. Because at the end of the day, mo lè pa, mo lè kú, mo mọ̀yàn, mo lágbára, I can be bigger than the law. I am bigger, I have somebody who is powerful. Ó níbi tó mọ̀. Ẹni tó ń kí ẹ lẹ́yìn tó bá dé stage kan tí inú bá bí Ọlọ́run, á dẹ̀ lóun máa kọ́kọ́ fi ṣẹlẹ́yà kóun tó gbẹ̀mí ẹ̀ so kọ́wọ́ lè bá tẹ̀, then you know that God is powerful. And tọ́lọ̀ bá wò pé mò ń kọ́rú ẹ̀yìn máa ṣe pa ẹ́ kí ìlérí ẹ̀mí Ọlọ́run tó ṣẹ no padà ojú ẹ̀ ló ṣe máa ṣe ó máa wà bẹ́ẹ̀ ò ní jẹ́ kankan since you want to say that you are bigger than God. Gbogbo ẹ̀yin tẹ̀ sáré ẹ̀yin, if you know you did it, face it. If you do the crime, you must be willing to do the time. We are kì í ṣọmọdé lórílẹ̀‐èdè Nàìjíríà. We know exactly now at this stage what happened to Mohbad and those that will be responsible. If you are not part of those that kpai Mohbad, why would you join them in carrying somebody who had kpaid a day and a half? Pretend as if you are caring for him. Ẹ wá lọ hospital. Hospital wá sọ pé kí lẹ gbé débi. This is BID. The second hospital said, no, this one is even in stage two. Take it back. And the wife, you were there. You claim you love. There is a limit to how you say, you know what? It has happened, it has happened. Let me speak out. Let me be humble. Let me beg whoever. If they say, go and face your music, no problem. But ask yourself, if truly that was what happened, a nurse came in, nurse saw Molieri, you don't know her house, you don't know where she came from. That's if we follow your lies. The nurse came in, injected your husband, he was now convulsing. And then the next thing, you did not report to police. You took him to first hospital. Let's assume. Second one, they said, both is PID. This person died. Even at all, you look and say, ah, ṣábẹ́rẹ́ kú lẹ fọ́kọ mi ni, did you inject him with an injection that will take his life? Why so sudden? I will not see him again. That is not a natural crime. Then, even if you come and say they buy him, you're not referring to the nurse. That means you will believe at that time that the nurse is working for them. So why didn't you report to the police? Why did you return him back to go and say, okay, you want to go and embalm him in the house? Why can't you say, no, it is, let us go and tell the police what happened, so they can see the best they can make out of this case. That is how anybody should do. That, you know what? I don't know this nurse. I don't know whether it was a mistake or whether you don't know. I don't know. I can't even know what to believe now. But the parents will ask me, what happened to our child? You know what? Let me ẹ jẹ́ ká kọ́kọ́ lọ sọ fọ́lọ́pàá. Since your hand is not there, why will you join them? Keep the body, do whatever you're doing, and carry a dead body to hospital to an extent that they say is BID láàrin 4 minutes. Wọ́n wá ní kò tiẹ̀ sí èèyàn ò lè sáré kú kí gbogbo pulse lọ bẹ́ẹ̀. Before all the signals and vitals will go, it will take a whole lot of hours. The hospital told me no shivering, nothing. Kò sí tó tiẹ̀ dún jáde. Direct ni wọ́n sọ yẹn fún mi while I was doing my investigation. And I put it to you again. In that video, me more time to get, kò bá jẹ́ before Mohbad died or when Mohbad died, right? But you and I know that there is one other person, and that person, you must tell us, where were you together with that person and Mohbad? When Mohbad, where were you guys in? In the house. Wọ́n fẹ́ lọ́wọ́ mẹ́ta yẹn sọ, in what part of the house lẹ́yìn mẹ́ẹ̀ẹ́ta jọ wà? In what part of the house? And you now tell the whole world the reason why everybody in that house Choose not to mention that person's name. You all know. Ìyẹn lẹ ní káwọn máa sá fún, ká máa bẹ̀rù fún. Ìyẹn lẹ fi ń dúnkòkò báwọn èèyàn. Whatever you guys have together, it can never beat the truth because Mohbad is now ó ti wà ní realm. I want the truth to be established. And justice must be served. Justice must be served. Next person, please.
My Firefox, are you ready?
Okay, my love, let have it.
Yeah, good evening. Greetings, everyone.
Good evening. Good evening.
First of all, let me appreciate Fabi, my brother. God bless you.
Thank you.
Ẹrù tí abiyamọ kì í tú wò, ayé ò ní dì sí ẹ lọ́rùn.
Àmín ṣe ṣé máa ń ó máa ń bọ̀ fowó.
This course that you started, you will finish it well. By our Lord, God bless you. Yeah, this is Prince Up TV.
Oh,
This is my UK. This is my UK account. Yes.
Oh, Abuja wo voice here.
Yeah. Abike, sisterly, well done, madam. God bless you. And I greet everyone. Now, the area I want to talk about might be a bit different from what everybody is saying or this is stand of the case at the moment. The area I want to talk about, if we all remember, there was a voice of Mohbad before he died. That moment, the moment he died, that voice was going viral on social media. When Mohbad was saying, he was conversing with Wunmi, and Mohbad was saying, "Ṣé o fẹ́ pa mí ni? Aṣọ tí mo ní mi ò fẹ́ wọ̀ mọ́, o ló ń gbé sí mi lórí. O fẹ́ join, ṣé o fẹ́ join hands with àwọn family mi láti pa mí ni? Ṣebí tẹ́ bá pa mí tán, ojú ẹ̀ máa já. Ṣùgbọ́n mo fẹ́ kó mọ̀ wípé àwọn èèyàn máa jà fún mi. Where is my phone? Where did you keep my phone, Wunmi? Where did you keep my phone?"
I have the audio. I want to look for it.
By himself to Wunmi. This was a conversation between Mohbad and Wunmi, even far before we got to know that, before Mohbad died. So I think that audio alone is a good evidence to say Wunmi wá sọ̀rọ̀, wá rojọ́. Because I want to believe that there have been issues on ground between Mohbad and Wunmi long ago before the death of that boy, that innocent boy.
Yeah, you're correct.
Now, the same thing that boy said on that audio is what is happening to Wunmi and Wunmi's family right now.
He prophesies.
Yes. He said, "Ṣé ẹ fẹ́ pa mí ni? Like, do you guys want to kill me? Wunmi, do you want to join hand with my family and kill me?" That's the Yoruba meaning. That you want to join hand with my family and kill me? Where is my phone? Where is my iCloud? What happened to my phone? What happened to my iCloud? If you join hand with my family and kill me, ojú ẹ máa já, that your eyes will see after you guys join hands together to kill me. And nobody is even saying anything about that. Nobody is even confronting Wunmi with that voice note. I wish one can. I wish Yomi, you have that audio again for us to listen to it because
Only one I have it. A lot of was sent to me. Go on, while you're talking, I will bring it out.
All right, sir. Now, because this thing is actually, I begin to like wonder. Is it that the lady is so callous? Is it that she's so wicked? Even if you are not the one who killed your husband, yeah. Even if you are not the one, anyway, it's not your husband yet. It's not her husband yet. It's boyfriend and girlfriend because they are not married yet. So we can't call her well Mohbad's husband, his baby mama, as far as I'm concerned. Now, is it that the boy is so bad? Mohbad is so bad to the extent that Wunmi, you cannot even have little remorse to come out And say the truth. Is it that that boy is so bad? Is it that that boy is so evil to you? That the boy, this is a guy that you guys sleep together to the extent of having a baby together. Meaning you guys have shared good things together. This is a guy you are living in his house.
Please, please, please.
He's practically taking care of you. He's practically
Please, it was family. It was for me family.
Okay. So it's practically taking care of you, taking care of your family, Wunmi. Are you that wicked? Are you that kind of a woman? Tá a bá máa ṣépè fáwọn obìnrin? I don't understand. Is it that that boy is so bad to that extent? Each time I listen to that audio, it's just unfortunate pé mi ò ní rí báyìí bá send it sí Mr. Yomi. Each time I listen to that audio, different messages, different things keep ringing in my head. In fact, if we can't get true justice for Mohbad on this case, I must tell you, this will send a very bad signal fún àwọn ọkùnrin, because it's obvious. Ẹ̀yin obìnrin ayé, ẹ̀yin abiyamọ ayé, ẹ dìde kẹ́ jà fún ọmọdé, because this is a stain on the womenhood. This is to tell us that we should be scared of obìnrin tá a bá fẹ́ fẹ́. We should be scared of obìnrin tá a fẹ́ sílé. So if you women will sit comfortably and you are not going to take any action or speak out on this issue, then something is wrong somewhere. Something is wrong somewhere. How can innocent, glorious boy, this boy star just start coming out. This boy star just start shining. And they cut your off overnight. Ah ah, irú ẹ̀ṣẹ̀ wo ló fẹ́ ṣe tó yẹn? Kẹ́kọ̀ọ́ jí gbé gan kẹ́ni kó san ransom fún yín. Mo sọ pé àwọn èèyàn á jáde wá báyìí, wá san ransom yẹn fún yín, wá dẹ̀ ẹ̀dẹ̀ fílẹ̀ àṣì máa gbé ìgbé ayé ẹ̀ lọ. Instead of kẹ́kọ̀ọ́ pa for nothing. You just wasted an innocent soul. And Wunmi is comfortable. Ó dẹ̀ máa lè máa á dẹ̀ máa jí láàárọ̀, á máa fún oúnjẹ sẹ́nu. Haba, what is this? And yeah, I want to condemn our Nigeria police. They are trying, because with what we've been hearing concerning their actions concerning these issues, I think they are really trying. But I want to tell Nigeria police that ẹ jọ̀ọ́ sir, ẹ jọ̀ọ́ mà, iṣẹ́ yín ò tí ì tó until you are able to give us justice on this case ká tó lè gbóríyìn fún yín. That is why Yoruba people say oníbẹ̀rẹ̀ kọ́ lóníṣẹ́ o, ẹni tó bá ṣe dópin la máa gbóríyìn fún. So please.
Sorry, please. If you know you sent me, because I know I have a video, and I was forwarding it to the police this morning, but let me check with the police. If I check now, then the woman, I think she was on hospital bed, tó ṣe ó ṣe kọ́nọ́ báyìí, tó di fóònù mú, tó sọ̀rọ̀ tí Mohbad sọ fún pé fẹ́ parí àbí. I think somebody close to her recorded it, because it was not Mohbad who recorded it. Okay, let me check for that.
So please, whoever have that audio should provide for us. Let everybody listen to it again. Then you will all understand. Yes, please.
Let me quickly correct you on something, my love. Something you said that the family is actually talking about the Wunmi's family, not the Aloba's family. When he mentioned the family, because people are trying to correct you on the comment section, they said that it's not the Aloba's family.
That audio. Exactly why I said we need to listen to that audio again. Even if it is our family, even if it is our family, is it right? Even if it is our own family, is it right? And his own blood is also there, aware. Ah, no, no.
See, See, don't worry. If we're going to pursue, I will ensure that I mobilize the lawyers tonight. If we can get, if that's my money, if that get the warrant of arrest here, it will be very easy for us with that warrant of arrest to go to the borders to check. Ẹ má yẹ kẹ́ni kọjá or ṣó ti kọjá. Then even at the airport, you will see me tomorrow. Or not tomorrow, Saturday or Sunday. Tí warrant yẹn ti wá jọ kó wà, it's easy. Kọ́ ọlọ́pàá má worry. Mo fẹ́ help ọlọ́pàá. It is my duty to help police lápá mi kan. But káwọn kọ́ lọ gbà yẹn kọ́ prove ẹ̀ fádájọ́ pé ẹni báyìí o, àwọn ní ìdí àwọn olùfẹ́ so kó má lọ yá dànù. Ẹ má fún ní chance lẹ́nu ẹ̀ o. Tẹ́ bá ti rí yẹn, mi máa lọ ṣe ìtókù fún wọn. I will spend my money, go there. Kéré o, wọ́n gbọ́dọ̀ gbọ́ sí mi lẹ́nu. I'm a paramilitary police mo ṣe wà sí. I'm a jurujara of the police for one day police in the cause of justice for Mohbad. Èèyàn ká jẹ one day governor. Ẹ jẹ́ one day police to help the police. Lọ ọ̀tún làásán ọjọ́ Sunday, wọ́n gbọ́dọ̀ ṣe wá because kò gbọ́dọ̀ jẹ́ àbúrò ẹ̀kọ́ ti yá dànù. Cause ẹ̀yin lẹ́jẹ̀ sọ ẹgbẹ́ fún mi high blood pressure. Kí ló ń jẹ́ Tanzania? Mo kọ̀ bẹ̀rẹ̀ sí wò ó sì mo kọ̀ ní gbọ́dọ̀ ẹgbẹ́ Tanzania yẹn rí tó lọ. Mo bẹ́ẹ̀ mú mi ṣeré ni. Kí ló ń jẹ́ bẹ́ẹ̀? Tanzabo Tanzania ẹ bá lọ ta kó gbọ́. Anyway, kò sí wàhálà. Ẹ fẹ́ máa pé babaláwo, ẹ fẹ́ pé babaláwo lékè. Ẹ fẹ́ ya.
Ló bá lọ Padà wálé.
Ẹ bá ṣe pátákó pa o. Kó ní kálukú dúró kó ṣe kí ni kó fèsì wárántì ẹ̀. N tó wà lẹ̀ kọjọ́ ẹ wí case tó wà lẹ̀ n tó pín ni. Ìjọ wo ni wedding? Sọ́mọ Ìyábọ̀ fẹ́ ṣe wedding tó tọ̀.
Yes, now.
Ṣé ẹ ń ṣeré ní abẹ́rẹ́ ẹ get serious mo ń wo.
Now, daughter.
Mr. Yomi, ẹ má lè sì sí gbogbo nǹkan tó máa kọ ní comment section.
Ẹ àmú láti wọ̀ ní
Gbogbo ẹ̀kọ́ lẹ́ka àwọn tó kàn gbogbo
March is wedding kí ló wà lọ ṣe ń sìn?
Gbogbo ẹ̀kọ́ Báyà èlé lọ kí ọmọ
Wọ́n lọ kí àwọn ìlọ wọn. Lọ kí àwọn ìlọ ẹ̀.
Ah.
Ẹ ṣàlàyé àlọ́ ọkọ mẹ́.
No, truly, one day.
Are you serious?
It's serious. Wọ́n lọ kí àwọn ìlọ ẹ̀. We have seen videos now.
Ẹ lọ sí ibẹ̀ ní náà.
Yeah.
Ẹ ṣé òun wà lára àwọn tó ó wà ní fídíò náà?
Ẹ má confirm mi wò mí rárá, ẹ má ti confirm
I don't confirm with me, but it's likely.
Ẹ má worry, a máa ná owó yẹn lọ́la. Èyí tí mo tiẹ̀ ti gbọ́ yìí, it's enough for police to know that we want police. That is the only way police will even know whether she was part of them or not. So I need the warrant here so that wọ́n ti present ẹ̀ fún wọn ní border, wọ́n á check fún wa. Ṣé I'm very sure pé Alọ́ba ló wà wá Sunday mẹ́ táwọn àti ẹ̀mọ́ passport number.
Alọ́ba kẹ̀, Mr. Yomi kò tí ì máa rí Alọ́ba.
Orúkọ
Alọ́ba.
Alọ́ba ẹ̀ ló wà ní first time.
The tó marry ẹgbẹ́ ìgbà ló ń kọ marry on the 15 kìíní kan kò marry kankan. Engagement wọ́n ṣe bàbá sọ nínú tí ẹ.
Adébánjọ ló wà bẹ́ẹ̀.
Ẹwà àgbà Adébánjọ ló máa lù náà. It's not marry.
Ẹ méjèèjì náà la máa sample. Méjèèjì la máa sample. Ní tó wà important ni Cynthia Ọmọwùnmí Adébánjọ. Ṣé kò wá sí gbogbo ìdẹ́ ìrarun? Ẹ rí nọ́mbà àbádẹ́sì ibi tẹ̀sí lọ ayé lé o.
Àwọn tó máa ra lọ́dẹ̀ fáǹsì ẹ̀ ní tó ẹ̀ ní ẹ̀sẹ̀
They won't tell you now.
Ó ti ẹ̀rọ arún ọmọ kan lọ́pọ̀ àwọn ti ta sold out ni. Báwo lè máa ta sold out tá a bá rí èèyàn kankan tó wà tẹ̀sán pé kí ni kò sí kò ṣe kọ́kọ́ tó bá bí yín dá Yomi yà láyè delivery lọ fi ṣe ẹ báwo lè ṣe lè kọ́ dà.
Ẹgbẹ́ náà ṣọra gan, ẹ̀mí máa sẹ́ni tó kàjẹ́ ìsín. Àwọn tó máa ra lọ́wọ́ ẹ̀ support.
Àmàdé bẹ́ẹ̀ ẹ mọ̀ àwọn ta tí mo kò fẹ́ tó bá lọ bẹ̀ ni.
Àwọn supporter ni wọn, àwọn tó bá ra lọ́wọ́ ẹ̀ supporter, wọ́n wà lára àwọn supporter.
Gbogbo yóò ra lọ́wọ́ mi ẹ̀ dá ẹ̀ tí ẹ ló ti mo bá dìbọn lá. Ẹ ló.
Wọ́n kò tẹ àwọn polówó ro ló wà ló ṣépè fún wọn.
Hello.
Rárá lọ́wọ́ ẹ̀ kó ṣe orí burúkú, rárá lọ́wọ́ ẹ̀ kó ṣe kinní kan.
Oh, bless you so much. Bless you. Bless you. Bless you, Baba.
Kọ́ lọ ra kọ́ lọ pàdé lọ́rùn.
Ẹ rárá lọ́wọ́ ẹ̀ kó wọ́n fi owó ọjà. Rárá lọ́wọ́ wò
Are you done? Up TV. Are you done?
Mo fẹ́ gbé fídíò ẹ̀ jáde.
Okay.
CFO.
Kí ló ṣe ẹ̀ lò?
Kó ra lọ́wọ́ ẹ̀ báyìí kó wọ́ kó wọ̀.
Okay, I got the video now. Let me play it. Hold on. Hold on, guys.
This is my other WhatsApp that we share the same iCloud with. Me, I'm not feeling okay in my life again. I can come. Pa mí ìwọ. Tó bá pa mí tí wọ́n kú lẹ́ni wà láìpẹ́ láwọ̀ ní dé gbogbo láìpẹ́ tó I no know. I swear to my living God. Ìwọ́n á kí fẹ́ mi bí wọ́n wà lọ hospital. Wọ́n á kí fẹ́ mi. You don't know anything. I swear you don't know anything. I swear to my living God. Me, ever since I've gone to the end, my life has been fucked up. Mo sọ fún ẹgbẹ́ ìjọba mi ṣe mí gbọ́.
Lọ́wọ́ náà mo ṣe lọ́wọ́ náà jẹ́ mi ìdí kọ́kọ́ fún ẹ. Mo ṣe sọ́wọ́ náà mo mọ̀ pé tó bá pa mí ò lè pa gbogbo family. Mo má worry, ìyá ẹ máa jẹ́, ìyá ẹ ó máa jẹ́, ó máa jẹ́ forever. Wo ó máa ìwọ kó máa regret life to live. Wà láìka láì tí kọ́kọ́ máa ṣe ìyẹn àti wá kó kú. Kò sẹ́ni tó máa wá fún ọ, ó máa regret for the whole life. Ó máa regret gbogbo life ẹ̀. I swear to my living God. I know you will not see anything now. You know how to go and call my mom and to make her sad, abi. Don't worry. You think I will forget everything? Where's my phone? You can't talk. Where's my other phone? Where's my phone now? Talk now.
She's not your phone. My sons are dead.
Where's my other phone? Yes, and let me open the phone. Let's prepare the phone. Where is my other phone? Where is my old WhatsApp? We share the same iCloud with me and you, abi. Why the WhatsApp we should lọ? Where is my line? Where is everything? You want to fẹ́ fi ìyẹn ló fẹ́ post after àbí? Tó bá ti kú tán àbí? Tó bá ti parí tán, wọ́n máa post conversation bẹ́ẹ̀ tó fẹ́ post àbí? Wo ó mọ kankan. Èmi tí mò ń gbé láàárọ̀ fúngbà tí mò ń gbé fún wo. Ó ní ìlú mo fi gbé ẹ o, má worry mi. Ó mọ kankan ìwà tí gbogbo family wà láìka láì. Tó bá yẹ pé ẹni ń ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀, ẹ ti ń jẹ lọ. Ilé rẹ̀ máa fi ṣàkẹ́yìn wà láìka láì. Swear to my living God. Wà láìka wọlé máa fi ṣìkẹ́yìn. Àwọn tó kọ ẹ̀ ní kò máa ṣe aṣọ tí mo ní pé mi ò wọ̀, ìyá ẹ̀ ó lọ gbé sí mi lórí, ó gbé sí mi lórí, ó fẹ́ pa mí, ìṣọ́ ayé ẹ̀ fẹ́ bàjẹ́, ogun fẹ́ pa ẹ̀, ó fẹ́ ṣe orí burúkú ni. Má worry now, má worry, ó fẹ́ ṣàpá mi àbí?
Can you
Ìwọ tí wàá kú lé gbogbo ayé pátápátá, ìwọ ṣàpá mi, sí wàhálà.
Gbogbo ayé pátápátá. Tẹ́ ẹ tún rí sẹ́lẹ̀ fáwọn ọlọ́pàá yẹn.
Wọ́n pè lọ́mọ yẹn nípa
Now,
Lọ pòórá lórí fóònù.
now, do you just hear this now? I hope everybody listen to this clearly and we understand what Mohbad is saying here.
Prophet lọmọ yẹn, ó ti sọ gbogbo tó máa ṣẹlẹ̀ before and after. Pẹ̀lú ìlọ́kalẹ̀. Wọ́n ń káwọn èèyàn fọ́
This boy is a prophet.
Yes.
And he's talking to Wunmi. You can even see the way Wunmi was, he wasn't able to respond.
She even recorded it herself. Somebody recorded her.
The only thing she said is, it's not yet your phone.
Àwọn ìkọ́nà àwọn ìkọ́nà àwọn ìkọ́nà àwọn ẹ̀yà màtanga. Àwọn ìkọ́nà tó ṣe àwọn ìkọ́nà ẹ̀yà màtanga.
And this boy have seen it. So something has been going wrong. A lot has been happening.
Yes.
Wọ́n wá pè é lẹ́ni òwà ó débi tó síbẹ̀ yẹn.
Ó ń pè pátá pupa ní Sayọ̀mí, pátá pupa style ní. Ẹ̀rọ ẹ̀yìn kò rí pẹ́lú ẹ̀ tẹ́sí ní Sayọ̀mí jẹ́ fẹ́ pa jù ó ti pọ̀ jù.
And going to
I guess the network is interrupted.
and it's going to 2 years now. Going to 2 years now, and she's still working free. She's still working free. Going to 2 years now, she's still working free. And nobody is doing anything. Everybody is silent. I don't understand this kind of society that we are in. I don't get it. Is this not enough? Is this not enough evidence? Is that not enough evidence? Ah.
Please, can we allow my love to finish his submission? My love, are you done?
Yeah, no, okay, yeah. At least this is what I want everybody to hear. Maybe somebody who understands that Yoruba very well could just help us to interpret what Mohbad was saying.
Kò ní interpretation wọn wá láti fi tí ara wa gbọ́.
That Yoruba is Yeah, please, so that I just want everybody to understand.
We understood what he said, so kò necessary interpretation kankan mọ́.
Good. So that's my submission.
Thank you.
Thank you so much. Thank you.
Can we have kí lorúkọ yìí?
Minutes more 5 minutes more than we wrap up.
Key. K-E plus. K-E plus Key. Can we have you quickly, Key?
Ara mi sọ àbíkẹ́ nínú ẹ̀jẹ̀ mi ọ̀rẹ́ ń gbé commission kan.
Firefox, ẹ máa sọ̀rọ̀ lọ, Firefox.
Okay. Good evening, my honorable senators. Good evening, Mr. Yomi. And Ọlọ́run máa fi pàgbára yín, kò ní sun yín, kò ní rẹ̀ yín. It's not easy. But wọ́n ní ọkùnrin tó ń bá ń sun rárá fún ọkùnrin ẹgbẹ́ àkọsẹ́ ló ń ṣe. Kò ní sun yín, kò ní rẹ̀ yín lágbára lọ́wọ́ náà. And I pray that ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ báyìí.
I will use two words of the scriptures tó sọ wípé tí wọ́n bá ṣe rere kí wọ́n yá ọ bí àti ẹlẹ́ṣẹ̀ sá nígbà tí a kò lè. Ẹ ó dandan kẹ́lẹ́ṣẹ̀ sá torí pé ẹlẹ́ṣẹ̀ mọ̀ nǹkan tó ń ṣe tó di dandan kó sá. Then the third one tí màá kọ́ fi parí ẹ̀ is that there's always light at the end of tunnels. No matter how long it takes us to travel through the tunnel, we shall always find light. Shall understand? So do not give up in this fight. This is not going to be, nobody saying it's going to be easy.
Ah, if you all leave, hello, Fire Force, if you leave me alone to it, tó bá pọ̀ jù mí lọ, kò sí ọ̀sẹ̀ fẹ́ ṣe o.
And do not listen. Yeah, come here.
You just always say, don't let us be weary, don't let us leave the fight. It is us, not me. If you keep making it a singular matter, trust me, with me facing it here and there alone, could make we are together in it. We are all in it together.
Yes, we are together in this, Mr. Yomi, but you know, you are the one at the front. You know, like there must be someone that will represent the voice of the people. Like you are the voice of the people, and the people are the ones that sent you this because everybody actually wants justice, and we want justice for this innocent life.
Oh, I agree with you. I agree with you on that. Èmi ò wá rẹ̀ Wunmi planned, Wunmi well planned fight of Mohbad is pre-planned 100%.
So, and we all want this justice to be given as early as possible. Look at that innocent boy. His body is still lying where he is now. And some people are gallivanting all up and down. We are walking free like nothing, that like that they're untouchable. You know, like I just don't understand.
Can I ask you one question? Can I ask you one question, Fire Force?
Why? Why?
Police have done their own stuff. The undercover, they are doing their stuff. They don't want to tell me everything. That 3 seconds video, the original, that is the main source of the video. What is your take? Do you think it will be an old video or a current video of how Mohbad died, where Wunmi actually pushed Mohbad? And he fell and he hit
The answer is simple, Mr. Yomi. I will answer. The answer is simple, Mr. Yomi. That boy Adura came, that message is sent about that video and his narratives about how the guy passed. That cannot be something that he can just think about and just say that for the sake of collecting money for it. That is what happened. That happened in that house, and that video, I believe we actually
If Mohbad Mohbad ló tì í.
Exactly. So let us forget that the guy actually needs money, he did this, he did that. Or maybe he want to abscond, like he wants to run away, maybe he just need that money to do something and just run out of the country. They release the video out, knowing that his life is not safe if you should do it. Like, you know, so it might be pre-planned for him. Like, okay, let him just do this. Like, let him just do this fast and just get out of the country before they come and do the same thing to him as well. You understand? So I believe that I'm listening.
If
I'm listening, Mr.
nǹkan wò ní ká ní fídíò yẹn kéèyàn tó wá lọ tẹwó yẹn sí.
Yomi.
Ká ní èèyàn tó wá lọ tẹwó yẹn sí tó kàn ju díẹ̀ lẹ̀. No, the video is there now.
Maybe he might not even have the.
The commissioner of police is with the commissioner of police. Maybe it's with the police in zone 2. I don't know. Police will not tell me everything. They won't tell me everything until the academy ní ìsìn táwọn ti kó gbogbo question dání tàti ready. Èmi ti expect pé ní àbáfàyà. So I don't know why she choose not to come.
Mr.
It's quite sad.
Yomi, I will tell you something. Yorùbá ní tí irọ́ bá lọ lógún ọdún, ọjọ́ kan lòtítọ́ máa ń padà wá o. Tí irọ́ bá lọ tó bá wo irọ́ kí irọ́ máa lọ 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 lógún ọdún, ọjọ́ òtítọ́ ọjọ́ kan báyìí lòtítọ́ máa tọ̀ sí. She understand? So this thing that they are covering, they cannot cover it. Àwọn atóbi má ṣe bá wí kan, I believe that they are behind this thing. And then maybe they too do not want to talk for the fear of their own life, you know, like it might be like that. So at the end of the day, I know that if, because now Wunmi must honor the invitation sent to her, she must do that. Either she likes it or not. Maybe she doesn't want to do that in your presence when you will be around there. Maybe she wants to go behind you. I think so. And as for that of her sister that was advising her, we don't go. You know that something is already in court. It's an open case. It's not a closed case. This, that, this, that. This is the AIG inviting you, Wunmi. You must respect the police.
Either you like it or not. Go there and answer the invitation. That is just it. So, Mr. Yomi, we are solidly behind you. Do not give up. God is your strength. The people are your strength, and kò ní sú yín, kò ní rẹ̀ yín.
No, the video is with the police.
Agbára lọ́wọ́ lọ́wọ́.
The video is with the police. I am saying, maybe, and láti, we're not going to be slowing down in our own quest to, you understand? But from underground stuff, I was told the third person, wọ́n ti fún mi gbogbo background here, because the experts are on it, and these machineries they are giving post stuff, and whatever the case may be, they just want this woman to come so that she will use her mouth to either lie or say the truth. To that sort of, maybe they will find a way around it to say, okay, how do we, make it very smaller or some, you know what I'm trying to say? But when she
Yeah, Mr.
I understand you.
insists, tó bá ti wà pẹ́ ṣe ní irú yẹn,
We understand you perfectly.
Mr. Yomi,
when they have their own truth,
ẹ jẹ́ kí n ṣàṣírí fún yín.
That video, I can tell you for free, there is third person. And that third person, the description they gave the person, àwọn ní wọ́n tẹ̀sí mọ̀ tí mo sọ náà.
Definitely. Definitely. Adura said it all now. Adura said it all.
Táwọn lọ́ọ̀yà ẹ béèrè lọ́wọ́ ẹ̀ pé ṣé tí Mr. Yomi sọ yẹn ṣó jọ bó tó àbí kankan. Wà á ti tó yóò bá lè ti parọ́ fún lọ́ọ̀yà ẹ̀. There are two people you must not lie to. Your lawyer, your doctor, your lawyer. Kò ẹ̀yin lọ́ọ̀yà ẹ béèrè lọ́wọ́ ẹ̀ tẹ́ bá ń gbọ́ mi. Pé fídíò yẹn o, I wish I know you must have seen it too. That third person you all know. But of course, no more hiding place. Wọ́n máa sọ fún AIG. AIG bóyá wọ́n ti ẹ̀ sí àbí wọ́n ti, I don't know. Who is that third person? Báwo ló ṣe jẹ́? How can they see? You will tell them how they will find him. So you cannot run.
Mr. Yomi, Ọmọ secret wà
One of the reasons why you are needed, you must tell us how to find that third person. Ó máa sọ, ẹ̀mí ọmọ bí máa ti rí, ìwọ náà ló máa sọ. So if you run, it means that you want to just offend destroy gbogbo ẹ̀. Ó dẹ̀ máa kó bá gbogbo àwọn tó ti associate pẹ̀lú tẹ́lẹ̀. You will mess them up because àníwọ̀n kékeré kékeré àníwọ̀n, nobody can take the public for a fool this long. Ẹ wo bí ẹ̀yin tèmi, gbogbo 30 seconds kò rí ẹ̀.
Exactly.
Mr. Yomi, secret tó wà ní Secret tó wà fire for ẹ jẹ́ fún wọn secret kan tó wà ńbẹ̀.
Exactly. Mr. Yomi, that be okay now.
Secret tó wà ńbẹ̀, Mr. Yomi, ṣé bí actor níyà ẹ jẹ́ wọ́n ṣe fíìmù dáadáa tó máa ń fún yín ní script pé ibi lè fẹ́ ṣe, ẹ máa practice ẹ̀ náà. Gbogbo question tá a ṣe ká gbogbo aṣọ jẹ́sì lánàá yẹn, gbogbo wọn ní láti practice ẹ̀. So ìdájọ́ ọ lọ ṣe practice gbogbo answer question yẹn ni nǹkan tó ṣe ẹ̀jẹ̀ fi rí nìyẹn. Secret tó wà bẹ́ẹ̀ nìyẹn. Tó máa ti practice ẹ̀ tán, ẹ̀ máa rí tó máa gbé jáde láti answer gbogbo question yẹn. Wọ́n ti ń ṣe practice lọ́wọ́ ni wọ́n máa tó gbórí jáde. Wọ́n máa ti practice gbogbo ẹ̀ tán. Secret ẹ̀ nìyẹn. Fire for ẹ̀ lè continue.
Fire for
Pẹ̀lú Mr. Yomi, èmi kàn fẹ́ sáré sọ̀rọ̀.
TB Kenny, ẹ mú sùúrù. TB Kenny, please hold on.
Our society, ó kọ́kọ́ yà mí lẹ́nu, society wa máa ń protect àwọn criminals wọ̀nyí, and I don't know the reason why. Ṣé because mi ò understand, ẹni tó bá ṣe sófin, ó jẹ́ kófin lè dáṣẹ̀dájọ́ lórí ẹ̀ náà, but some people wọ́n máa believe pé àwọn were above the law nínú country yìí, Nàìjíríà yìí. I don't understand.
Police is zone two. The police is zone two are not playing. If I see traces of them compromising, èmi tí wọ́n ti ṣe wàhálà tó yìí, kò ná mi lẹ́nìtì láti sáré sọ anything. But lọ́wọ́lọ́wọ́ yìí, the AIG and all the detectives on this case, they are doing as in, ẹ lọ lọ́yà yẹn mo yẹ ìgbàgbọ́ pò ń náà. They are like, we want to move. All the way, ká ní wọ́n rí Ìyábọ̀ get ebi wọ́n kó travel, ká ní wọ́n kó travel bá sọ fún wọn, maybe they will have found another alternative. Even as it is now, tó ti ń gbọ́dọ̀ travel, tàti ń gbọ́ pé àsìkò yìí ni wọ́n lọ sọ́dọ̀ àná wọn, tàti ń gbọ́ pé kiri kan àwọn síkì, àwọn náà ti rò pé ewu bẹ lóko lóńgẹ́. It's dangerous for them to now say, wọn Wunmi is nowhere to be found. Wọ́n mọ̀ pé fíìmù yẹn ó máa rí bákan. Even the governor will be angry that kí ló ṣẹlẹ̀? How can you give her that long rope for somebody you are invest ẹ mọ tó wà lọ́wọ́ yín now, and you are investigating such a serious stuff? Tó mọ̀ pé tí mọ̀, ṣé ẹni yóò mọ̀ pé àdúrà ti wá ni? Ṣé kò mọ̀ pé àwọn committee yọjú sílẹ̀ ni? Ṣé kò mọ̀ pé, how can you give that long rope? Tomorrow morning they must get warrant of arrest so that we can go to all these borders. Èmi máa rí gbogbo ẹ̀ lọ fúnra mi, gbogbo ẹ̀ ní máa kárí kárí ilé ni. Ẹ̀ rí fíìmù tẹ́ máa gbádùn ẹ̀ lọ́tọ̀.
We are solidly with you, Mr. Yomi. We are with you, 100, 100.
Ó jìnnà sí Ọlọ́run á pèsè owó, a máa lọ gbogbo ẹ̀
And God is your protection. God is your strength.
Thank you, Firefox.
káàkiri.
Thank you, thank you.
Yes, thank you, thank you, Madam Abike.
We have 14 minutes to go.
Good pill.
14 minutes to go.
Good pill, good pill, good pill. Okay, TB Kenny. TB Kenny.
Ẹ má bínú, kó tẹ̀mí kàn ṣe gùnkè ní wípé ìgbà tẹ́ ń sọ ṣó yẹn, tẹ́ ń sọ̀rọ̀ lọ, ẹni pé kí tó bá àwọn wùn mí tó bá fẹ́ sùn yín pé ti ready for court or something, gbogbo àwọn nǹkan tẹ́ sọ ṣá. Nǹkan tẹ̀mí kàn mọ̀ ni wípé tí Wùmí tó bá bí Wùmí rí tó bá sùn yín, ṣé mọ̀ pé jẹ́jẹ́ wa la jókòó tí Wùmí gbé voice note jáde tí Mohbad sọ pé tó bá ti pọ̀ ń kọ́ mú Wùmí àtàwọn family ẹ̀. Ìyẹn so Wùmí, èèyàn tí Wùmí máa sùn pọ̀ gan-an, torí based on nǹkan tí Mohbad sọ yẹn, èmi lè sọ pé Wùmí ló pa Mohbad, torí Wùmí náà ló gbé jáde. Àdègbọ́n Wùmí àbọ̀hún Mohbad tí Mohbad ní tóun bá ti kú, àwọn Wùmí ló pọ̀ òun. Wùmí dẹ̀ wà ń bẹ̀, kò lè sọ pé kó má sọ bẹ́ẹ̀ mọ́. Ẹjọ́ ẹ má bàa ṣe wàhálà jù. Tó bá ti gbé yín lọ sí court, ẹ kò ra mú tape yẹn lásán.
Nípa ni mo kàn mú kéré ní ìyá mi hàn lè gbé mi lọ. Ẹ̀wọ̀n ilé ìwọ̀n lórí social media yàtọ̀.
Mr. Yomi, tó bá wá tún gbé yín lọ, gbowó lọ́wọ́ ẹ̀ ni, because nǹkan tó fẹ́ sọ́lẹ̀ látẹ̀lé, nǹkan tó kọ́ ẹ̀ sọ́lẹ̀ òun ni gbogbo ayé tẹ̀lé.
Wọ́n lè wọ́n fọlọ́ bàbá. TB Kenny, TB Kenny, let me be honest with you. They don't have a locus stand. Kò tiẹ̀ jọ́, kó kọ̀ mú wọn ṣeré ni. Wọ́n mọ̀ pé wọ́n lè tí wọ́n bá fi lè gbé súnmọ́ mi dé level yẹn. Opportunity to know and see them. We have a criminal case tó wà lẹ́nà. Wọ́n bá gbé mi lọ court lọ́wọ́ ara wọn. Civil suit ni. Ṣé ẹ get mi? Àwọn ò ní wá opportunity láti ní close kìíní pẹ̀lú ọmọ kò léwu. Ìyá mi, ẹ bọ́lẹ̀ mẹ́rin ẹ̀ mọ́ ẹ wo.
Èmi kò tiẹ̀ sọ ni, tó bá ti try ẹ̀ jẹ́rí tape yẹn lásán, èmi gan, like, based on that tape, èmi náà lè sọ pé Wùmí ló pa Mohbad, torí Mohbad tí Wùmí bá fẹ́ sue anybody, Mohbad ní kó lọ sue lọ́rùn. Tí Wùmí bá tẹ̀ fẹ́ sue anybody, Mohbad ní kó lọ sue, torí Mohbad ló jẹ́ ká mọ̀ pé tóun bá ti kú lé ní Wùmí ló pa òun. So nǹkan tó kọ òun dẹ̀ sọ òun ní everybody tẹ̀lé. Ẹ ṣe.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. You are very correct, jàre, my dear sister. Ṣé irú kíní kan white yẹn, wọn ẹ sọ pé mo jọ̀bù díẹ̀ kó tẹ̀lé omi wá níjọ lọ́la 6:02. Tí ó bá ní di àlejò ńbẹ̀, petition tiwa náà máa tẹ̀lé lọ lọ́la. Wọ́n dẹ̀ máa approve ẹ̀, àwọn méjì àti the other one tó ṣe yàmàyàmà yẹn. Wọ́n ṣe fún ilé ló down lẹ́nìí ní pé fóònù ẹ̀ wà ní one department tó ní case ṣe ló sá lọ, wọ́n wá. Èmi ní gbogbo àjọ ń dòde àwọn ẹ̀rọ ọtí ní wàá bá wa bí dáwà ní pé ṣé Wùmí yẹn ti dé àwọn department yẹn, wọ́n lè wọ́n máa tún tẹ̀lé wá ni. Wọ́n wá mú mi jókòó dá mi dúró. Ó dùn yẹn ló dùn mí jù. Ẹ wo láti wo ikú láti Abẹ́òkúta, mo débẹ̀, mo wà bẹ́ẹ̀, mo ti wọ white, mo ti package lẹ̀. Ẹ wo bá ti lọ ID card, mo lọ ṣe case. Ah, àwọn yìí kọ́ sọ ní India film mi lọ́wọ́.
Yóò Panami. Sorry, yóò Panami.
Mo question and answer tí mo ti bí lọ.
Panami, yeah.
Mo ti ṣe question and answer.
Good evening.
You're welcome.
My Senate President, good evening, Expander. Ọ̀gá mi, good evening, sir.
How are you?
Yeah, in the case of justice for Mohbad, what I believe on is that I am not believing Wunmi is running, just like taking her time to go through her questions for yesterday. She's trying to look for a way to get an answer for it. Let me have a belief that she will be at the station by Monday, if not tomorrow, Monday. So let's have that belief like that. If not, like what they did to Prime Boy, they declare him wanted. So the police can also declare her wanted. So that is just my belief on that side.
Òun náà ni ṣe gbọ́ tó bá ti di ọ̀la. The most important thing is that we have legitimate grounds to ask the police to, we are the complainants. We show them, Marcel West Wolale, look at what is going on. Then we go straight to court and meet the judge. Let's get this thing so that that will be the basis to go and check with the borders. See, ẹni yìí ẹ má jẹ́ lọ ṣó ti lọ àbọ̀wọ́ around, ẹ má jẹ́ kọjá o.
Àwọn kan mú yẹn dúró, then wọ́n máa bẹ̀rẹ̀ sí ń wá. So any information of wherever she is, easy láti kọ́ nílé bọ́ta sọ pé, "Look at it o, they didn't allow me to come, they arrest me illegally and they say they abuse my fundamental rights." Kọ́ má bàa dìyẹn, we go through the court. Only the court can issue warrant of arrest. Police cannot arrest that way. The only time police can arrest you is a different ballgame. It's when probably there is a distress call and you are found in action. But tó bá yẹ kó lọ fẹjọ́ sùn, it is invitation. But when you try to act smart, you go to court and the police will get warrant of arrest. Say, "This person, we don't know where she lives. We've invited her. We've got every credible information to say that she deliberately ignored police invitation. And this is a serious case. And we have an information that she might have eloped or she's about to elope, or some people are helping her." Ẹ bọ̀ gbogbo ọkọ̀ bọ́ sórí social media tó ń sọ kọ́tọ̀kọ́tọ̀ yẹn, they don't know they are even affecting her because gbogbo tó ṣe yẹn wọ́n ti kó bá. Kò sádájọ́ tó máa rí yẹn tí ò ní sọ pé so ẹni wà pàápàá tó yẹ wọ́n tún jubilate pé ó ignore AIG invitation in homicide case. No, there is no way with an NGO they will say that person can be allowed to stay for long. It's a serious matter. Pàápàá tó bá sọ pé nǹkan báyìí báyìí wà lẹ́ o, and we need to quickly take action. So let's see tomorrow, by the special grace of God, ó pẹ́ jù títí 11, they should be able to get the order out. If warrant of arrest is out, so whatever it is that made her not to come today, that means she just shot herself in the leg, and then we'll be looking for her. Ẹni tó bá help wá gbà yẹn tó fún wa ní information bá ti lè rí ẹ pé time yẹn, nobody will say, "Can you imagine, they are trying to persecute her, why can't they invite her?" Kìíní kan is because she refused to honour the invitation, and her people said she will continue to dishonour the invitation because they asked her not to. So kò ṣe bá ọmọ ìyá, we have the evidence and that is enough. So ẹ máa wo tí kánímọ̀ ètè rí yẹn níbi ní kúrò ní sọ́tún yẹn màá ti takú sáwọn ọlọ́pàá yẹn lọ́rùn, bóyá ìrọ̀lẹ́ ìlọ́wọ́ ti dé kóòtù or whatever it is. Ẹ máa wo tí ọ̀la ló kù, ọlọ́wọ́ aṣọ ọjà ọ̀la lọ. We have 7 minutes more, 7 minutes more. Okay, guys. Before the next person will speak, ẹ jẹ́ àṣẹ báyìí kó má lè dùn. Torí ibi tí wọ́n ti ń wo olókùnrùn, ó gbọ́dọ̀ máa fi style wo ara ẹ̀.
Ǹjẹ́ ìmọ̀ bíbí ọmọ ṣe lágbára tó? Placenta ibi ọmọ ó lágbára. Sinimá tá ń sọ rèé o, Ibi Ọmọ. Placenta làkọlé rẹ̀. Yomi Fabiyi gbé jáde, ó gbé ọkàn sókè róró. Sẹ́ríkì movie, ọ̀gá àgbà níbi ká ṣe sinimá. Corporate Picture ló gbé jáde o. Iṣẹ́ ńlá ni àwòtún òní o.
Ibi ọmọ èkejì ọmọ, ibi ọmọ ọ̀tá ọmọ, ọjọ́ tí wọ́n rí bí ọmọ níbi ọmọ wọlé. Níbo gangan wá níbi ọmọ wọlé sí? Ẹni tó ṣiṣẹ́ owó ọ̀tá ọ̀lẹ́ni. Àbíamọ ọ̀tá kan. Ó sọ ọmọ ìyá méjì dọ̀tá ara wọn.
Ṣé oore tí mo ní ni ló ti di mọ́ mi lọ́wọ́ báyìí? Dílani, èwo ni kí láàrin, kí ló ṣẹlẹ̀? Kí ló wá mi ẹ̀rù mi? Lẹ́nu ẹ̀ Dílani, òun wá ní arúgbó mọ́ mi lórí.
Wọ́n fi yangan ṣàyàngàn, wọ́n dá yangan lára. Ẹ̀kọ́ ta ló ṣe tán tí ọba wọn náwó òjijì? Owó ẹ̀jẹ̀.
Ọba àbúrò yìí rèé, kọ́ mi jọ òsì ọ̀hún. Abẹ́ẹ̀ rí nǹkan tó wà sọ̀rọ̀ mi. Ẹ̀wọ̀n nǹkan tó ń gbé wálé. Ẹ̀yin náà wá ń jọ́ni lórí. Màámi.
Ọ̀dà mi kò sí nǹkan kan tó fura sí. Orí Ọlọ́run ni Ọlọ́run ló gbé wá fún mi, mo dẹ̀ gbà.
Ìpínlẹ̀ abiyamọ ọ̀sùn ó ń sáré ká. Sinimá tuntun Ibi Ọmọ. It's a blockbuster. Suspense inú ẹ̀ yìí ṣe bọ́bọ́.
Why now I lè ṣe ń lọ́gà?
Welcome to my abode.
I am highly disappointed. Wọ́n ṣe ó rò pé ọmọ tí ò ní lárí ni mí ni.
Another fantastic movie written, produced and directed by Yomi Fabiyi Araba. Starring Adunni Ade, Yomi Fabiyi, Yinka Quadri, Ìdòwú Phillips, Mama Bembo, Murphy Àfọlábí, Yinka Adéwùmí, Yinka Ìkàbẹ̀, Ògúntáyọ̀ Táíwò Latif àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nínú sinimá ńlá ìta àpàkọ́lé ẹ̀ ní Ibi Ọmọ. Subcategory release ó ti jáde from the studio of Corporate Pictures.
Gbogbo nǹkan tó ṣẹlẹ̀ sí mo mọ̀ pé torí èmi ni.
Seriki Movie, ọ̀gá àgbà níbi ká ṣe sinimá. Ami Abena Shopping Complex, Bọ́ládé, Oṣòdì, Lagos. Ó tún wà ní Kumarun Multimedia. Tó ìmọ̀ Mercury Pictures láàrin náà Oṣòdì àti káàkiri níbi gbogbo. Ó tún ti wà lórí YouTube báyìí. Ẹ click sórí Yorùbá Plus TV kẹ́ẹ̀ríran wò. Sinimá titun Ibi Ọmọ. Iṣẹ́ bàbá iṣẹ́ ni, àwòtúnwò ní ẹgbàá bẹ́ẹ̀.
Kí ni?
One more panelist so that we can round. I think everybody have spoken. Senate President, do you want to round up? Do you want to summarize executive summary? Is the Senate President there?
Thank you everyone once again.
I want to believe you all are in support of the fact that we should act and get a warrant and work with the police so that they can get a warrant.
Yeah, I'm speaking already.
We're going to be asking the police to act fast because we have information to show that they were deceived. Nothing is happening to the son. They were jubilating that they were dishonored and the AIG was disregarded. And then I think we should, in support that we should work with them, ask them to take decisive action. Round up, Senate President. Are you there?
Yeah, definitely. We want to work with them.
Ẹ fi ṣíbí lẹ̀, ẹ má jẹun, ta ló ń jẹ abọ́?
We will give them the information we have.
You are eating. Let another person talk. Mute your mic, please.
It's all right.
Majority leader.
No, we will work with them and we will ask them to do.
Hello.
Can I continue?
Go on if you're not going to be eating or making crack.
Yeah, can I continue?
Ah,
I can hear you.
go ahead, please.
Yeah. We will work with the police. We will give the information we have, the new information that is coming out now, so that they will act on it. That is what we will do. And we will press if possibly we can get a court injunction to say
No, the judge is very end, they approve it.
they need to.
In homicide case.
So let's push for that as well.
And some people are jubilating that police are being, the police is being disregarded.
Let's push for it as well.
AIG for that matter, Assistant Inspector General of Police. Ah, ó gbẹnu tán o. Social media kọ́ máa fọwọ́ yàn ní leverage láti máa ṣe some terrible nonsense. All right, thank you so much, Senate President. I appreciate you. Ladies and gentlemen, we're going to be drawing the curtain on this particular session. Tomorrow is another day. Trust me, anytime from, let me say, 12 in the afternoon, I'm going to be coming up because, or 11, immediately I get the signal that the warrant of arrest has been issued. Certainly, I'm going to be coming up to say, you know what, we're going to quickly speak up and say they should check the borders and ensure this person, and anybody that have credible information on where we can find her, please pass it on to me. Then we'll send it to police or send it to the police. And I will even drop the name of the number of the IPO so that you can pass it to the IPO directly and tell them that, oh, we understand you need to see this person. She lives here or she's around in this particular mall. Over Sani, over Bosuro, she wants to live a life where she'll be running and run. We will give it to anybody that wants it that way because the law is a law. So it's going to be that way. I will personally drop the number of the IPO and say, if you know where you find her, wherever she lives, or where you think she can be found, or you are seeing her like this, send information, then they will come after the person and they will pick her and she will need to come and be investigated. So I don't know why anybody will be running. If you don't have anything hiding, sure, and let the law take its course. And if she has run away, we will know in the course of me going to the borders and then to the airport, to the immigration to check. So ladies and gentlemen, I want to say thank you for coming through. Members of the comment section, thank you. This is for you. All right, without missing word, I'd like to say thank you to my panelists, those that came up to share their knowledge, share their expertise, and standing firm with this human rights movement and the cause of justice for Mohbad. Trust me, Mohbad is going to be getting justice because the police are working, they're working assiduously to ensure that they correct all what needs to be corrected and justice is served. And trust me, this is for you, the panelists.
This life you tire me. Bloody dey get salary. 10 years I no see money.
And of course, I'd like to say thank you to all the senators of Break the Silence Human Rights Assembly on TikTok. I'd like to say thank you to My principal officers, all of you moderators, thank you for volunteering for human rights. Thank you for lending your time, your energy, your expertise to ensure that you promote the frontiers of human rights, peace, justice, and truth. It shall be counted for you and for every other person. This is for you.
Mother no care. Landlord dey worry. My brothers are hungry.
All right, I'd like to say thank you to my gifters. My gifters that have been sending gifts, supporting this movement. We appreciate you. God bless you. May God continue to replenish your purse. And then may God continue to be there for you, even when you don't even ask. Even the prayers that you forgot or you can't even remember that God should do for you. God will look into them and will help you have it. This is for you, the gifters.
Daddy gather money, make I go poly. I go poly, but I no go class, daddy, I am sorry. I don dey do yahoo, I don dey take baku. Ọmọ bá sọ sí wọnú ayé.
Ìmọ́lẹ̀ Ìlérí Olúwa Promise Alọ́ba ọmọ Abọ́sẹ̀dé, you have to stand up. Wọ́n láti dìde, wọ́n láti dìde, kó jà, kó jà. You have to fight anybody, no matter who they are, no matter how highly placed, whoever they are, whoever is blocking you from getting justice, whoever has a hand in your pie, it is time for you to stand up. Invoke the grace. You are fighting already. Ask that they should support you. You didn't, you're not meant to live. We exhumed your body because we the public, we wanted to get the truth. It will be wrong for the entire public to return you back to the mother earth with lies, with injustice. We are going to be, we cannot bury injustice and expect that we're going to be reaping, we're going to be harvesting justice. We don't want to use our hand to destroy the future of this country. And that is why we are asking you, Ilerioluwa Promise Aloba, please do all you can to continue to fight. Stand up. Èyí tó bá lè tè pa panu bọ̀, èyí tó bá wọ̀ pé I need tàbí gba justice lọ́wọ́ ẹ̀, kó wà ní pre, kó lọ court, kó lọ gbẹ má ti sáré pa. Tó bá ti dájọ́, o lè rún pa. But àwọn tó bá rí pé wọ́n ń dí ẹ lọ́wọ́, no matter who they are, you are bigger and better than them. You are in a better place. Ẹ make sure pé gún wọn, kẹ gún wọn lójú, kó gún wọn lọ́rùn, kó make sure kó sọ wọ́n dìdàkudà, kó ṣẹlẹ́yà, káwọn ayé bẹ̀rẹ̀ sí kó bẹ̀rẹ̀ sí rùn, gbogbo yìí ara wọn kó bàjẹ́, kó má jẹ́yàn mọ́. Mohbad, Ìlérí Olúwa, don't disappoint the public. We need you. Stand by the public. Make sure nothing happens to all of us that are genuinely fighting for your justice. Every person blocking your justice, make sure that ilẹ̀ alẹ́ni kó pè wọ́n, kó rú wọn bí wèrè, kó ṣá wọn mọ́gi, káwọn ọmọ wọn bẹ̀rẹ̀ sí kẹ́yìn sí wọn, káwọn ọmọ wọn bẹ̀rẹ̀ sí kọ́ dọ̀tá wọn, kọ́ dọ̀tá wọn mọ́, kọ́ má jẹ́yàn mọ́. Gbogbo ohun tó ti jẹ́ lé ayé kó bẹ̀rẹ̀ sí kẹ́yìn sí wọn, àti tó mí àti tí ò mí, kó bẹ̀rẹ̀ sí ń dàrú wọn lọ́wọ́. Mohbad, gbogbo ìsà òkú tó ti go through to go through, pé wọ́n pé kó dìde kó gbèjà ẹ̀. Ask them to stand up. They must fight for you. I don't care. At the end of the day, you know them, deal with them. But yìí tó bá rí pé o máa fún ní chance kó lè face judgment, kó face justice, o kò lè fún ní little sickness, o bẹ̀rẹ̀ sí o lè kọ́ báyìí lórí o, kó má fi sickness, mental sickness, kó fi escape justice. O lè ṣe wọ́n báṣubàṣu, ṣe wọ́n báṣabàṣa, ṣáà rí pé àgbà justice, and then we return you back with light, with justice, so that when we want to go to the soil, we will reap justice too as a society. Even if anybody is a politics, anybody is a king, is a is a politician, is a guru, whoever they are, make sure they start to misbehave and shame come to them before the time. Make sure that they Mohbad yẹn lọ síbi táwọn èpè ti gé èpè náà, ó níbi tó ti ń deposit èpè. Go there and get it. Use it to fight for yourself. Torí eléyìí ti ń pọ̀ jù, ó ti ní wá lára. Wọ́n ti ń dàbẹ̀ pé àwọn apààyàn wọ́n ní power ju public lọ. Ó ti ń dàbẹ̀ pé àwọn apààyàn wọ́n rí àwọn èèyàn tó ń kí wọn lẹ́yìn àti ẹ̀fẹ́ mọ̀ wọ́n ká lè ṣeré fún wọn papọ̀ kọ́mọ̀ pé kò sáyè fún yẹn lórílẹ̀‐èdè Nàìjíríà. And God will be with the public and God will heal Nigeria. Thank you for all the TikTok hosts.
Doing well, standing by what is right, standing firm in unity, we will get justice for Mohbad. In division, we might get justice, but it might drag. I appeal again, once again, to all TikTok hosts, everybody fighting for justice, every individual, the Alobas, it is time for us to come together and seek justice for this young man. Because justice for Mohbad is justice for the society of Nigeria and innocent young children growing up. And even our aged, weak parents. It is our own justice. Let us come together and let's take this battle to the real realm where justice will be served. Until I come your way again, I care so much about you. Don't forget to sleep and continue to do all you can within your power to ensure that the movement continue to survive and we get justice. I love you from the depth of my heart. Have a wonderful night rest. Ẹ má gbàgbé àti sùn. Remember to sleep. Ẹ̀mí ṣọ̀pẹ́ ẹ̀rúnra yín, báyìí bá wà, ẹ̀rúnra yín, ẹ gbọ́n jìgìjìgì. Justice for Mohbad is coming. Thank you.
Ní owó pátákó báwo.
Mommy just dey pray, daddy just dey pray for me. Make it better for me. Me, I no go school, only thing I fit do is to be a Jew. This kind life we die. You are the lọ́lọ́kọ̀, you are the love. Ẹ̀yin lọ́lọ́kọ̀, you are the love. You mọ̀ yẹ́ o. Ẹ̀sùn biribiri kẹ́kọ̀ọ́ bí o. Iwájú lọ́lọ́kọ̀, iwájú lọ. Ẹ̀yin lọ́lọ́kọ̀, iwájú lọ. You mọ̀ yẹ́ o.
Love you all. Thank you.
Ṣẹlẹ̀ ó bí a mo ti sùn.
MFM, Yomi ti parí show.
Yeah, my love, how are you? Oh my God, thank you so much, my love. Thank you.
Welcome.
I'm coming. I pick somebody's call. Hold on, let me talk to somebody. Hello? Hello, sọ̀rọ̀ náà. Ohun kí mo ti gbé kọ̀ lẹ́nu. Kí ló ṣe ẹgbẹ́ ẹ̀kọ́ mọ́ yẹn? Mo gbé kọ̀lẹ́ ò sọ̀rọ̀ náà. Hello? Anyway, kò sí wàhálà. Mi mọ̀ pé TikTok tún máa ń ṣe kan. What is that? Go and give it to you. Okay, this is this one there. Ní ìgbọ́kọ̀ tó ń sọ o. I did not hear what you are saying. Oh, why is this person doing like this now? Fóònù mi yẹn ló kú. Èmi ni bàbá èmi lẹ́ni iná stream ṣá. God. Tí wọ́n ń ṣe gàgà ní ti fà jùlọ wọn.
Wọ́n ti ready ìjà àwọn tó wà advice wọn pé wọ́n ti ready ìjà àwọn tó wà advice wọn pé.
Ẹ kí bá yín wo. Ẹ kí bá yín wo. Ẹ kí bá yín wo. Ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀, guys. Ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀, guys. Wọ́n wò bí a pé kí n maybe I should padà wá ọ̀sán. Should we come back? Hmm? Tó bá fẹ́ ká padà wá, kẹ́ jẹ́ kí n mọ̀. Tó bá fẹ́ kí bá yín wá kan, kẹ́ jẹ́ kí n mọ̀. Can you reduce that?
Dákun, kí ló wá fi kí ló dìjà bẹ́ẹ̀? Ẹrù kú òlé ọkọ rẹ, n ò lè kó. Dákun, kí ló dìjà bẹ́ẹ̀ tẹ̀lé tó wá fẹ́ kú? Tó wá fẹ́ kú, tó ní kú ló tọ́ sí ọ.
This thing is not disturbing me.
Bó o bá fi jòsí tó wọ́n pariwo, tó o bá fi ilẹ̀, wọ́n padà kú kú náà ní eléyìí ikú alábọ̀ làákàyè. Ẹ̀yin táyé yín ti bàjẹ́, wọ́n táyé ẹ̀ ti bàjẹ́, ẹ wá gángọ̀ọ̀bù àtàwọn kú slave queen àti slave queen àti yakofu àti látọ̀, gbogbo yín ẹ wá kórí jọ bí irun gan wèrè, ẹ wà kó sábẹ́ platform kan, ẹ wà mọ̀ kan, ẹ mọ̀ kan bàbá yẹn láago lórí, ẹ mọ̀ kan láago lórí, ẹ mọ̀ kan bàbá yẹn má gbélé. Sọ́sẹ́ pè fún yín sọ́ fi ṣe yín ni, sọ́sẹ́ pè fún yín wọ́n fi ṣe yín ni, ẹ gbọ́dọ̀ sọ́sẹ́ pè fún yín wọ́n fi ṣe yín ni, ẹ gbọ́dọ̀ fi bàbá yẹn sílẹ̀ ni. Ṣé wọ́n rán yín wọnú ayé tòsí ni? Kẹ wá pàpí tẹ̀sán fẹ́ ni kí bàbá yẹn ó kú dànù. Kẹ ẹ gbọ́dọ̀ kankan ní bàbá ti kú o, Ọlọ́run sì ti bèrò yín jẹ́. Èrò yín tẹ̀ ń rò ó, Ọlọ́run ti bàjẹ́, ó ti sọ́dọ̀ mi. Èrò tẹ́ ẹ dùn lórí ìtòsí kò ní ṣẹ mọ́ ọ lára. Èrò tẹ́ ẹ rò lórí ìjọsí kò ní ṣẹ mọ́ ọ lára. Ẹ̀yin eléyìí ibú, olórí burúkú ti gbọ́ bẹ́ẹ̀. Àwọn tó ń gbowó ṣe ó ti ẹ̀ sọ lónìí. Ó ní àwọn gbogbo àwọn tí wọ́n justice, àwọn kọfí, àwọn BJ, àwọn ìfẹ́ general vengeance, oní gbogbo wọn náà ní paymaster ẹni eléyìí ibú. Bó ṣe sọ̀rọ̀ ní tó sórí tó ń ṣe ló fi máa ń lọ́ọ̀yàn. Ìwọ gangan ló ní paymaster, ìwọ gangan ló láwọn tí ń sanwó fún eléyìí ibú. Ṣèbọ́tà àwọn kan ló ń gbà lẹ́yìn lọ́ba sì rí ẹ̀bọ́n ta lórí ibú, odidi ọjọ́ 3 ló fi sunkún, báṣìírí rẹ ti tú tẹ́ni. Ìwọ gangan ló ń gbowó ẹ̀yìn. Ó wá láwọn kan fún o, àwọn kí díje o, wọ́n ń gbowó ẹ̀yìn o, oní gbogbo wọn ń gbowó ẹ̀yìn, àwọn tí ń jà fún justice oní ń gbowó ẹ̀yìn. Ẹ̀ sì gbé evidence jáde látijọ́ tí gbogbo yín ti ń ké, tẹ́ ẹ ti ń ké bí ẹyẹ bí ẹyẹ bí ẹyẹ gún.
Ìbàjẹ́ lórí ibú. Obìnrin sọ̀wọ́ àná olóhùn òrìrí ọkọ gbé. Ta ni yóò fẹ́ lórí ibú bíi tiẹ̀? Ta ni yóò fi ọ? Ta ni yóò fi yóò sí ẹ̀ẹ́kan alágo lérí eléri ibú? Wọ́n fẹ́ kó wọ́n sọ alágo láwùjẹ kan sọ alágo gbogbo orí burúkú tó ń gbé kiri. Eléri ibú, ẹlẹ́sìn alágbàkó, ẹlẹ́ oníranù. Fi bàbá lẹ́ o, kó o fi bàbá lẹ̀, jẹ́ bàbá ló tẹ̀lé ayé ẹ̀. Jẹ́ bàbá jòsí yóò ló tẹ̀lé ayé ẹ̀. Eléri ibú olóòórùn. Gbogbo ẹ̀yin ọ̀tá justice, ẹ̀rìn wọ́n gbó ni. Gbogbo ẹ̀yin ọ̀tá.
Díẹ̀ wá nọ́ọ̀sì lálágo lórí. Abọ́sẹ̀dé abímọmọ́wò lálágo lórí. Wùmí Akọ́kọ́jáyé sọ láago lọ́pọlọ. Kàrímọ́ onílọ́run nọ́ọ̀sì ọ̀ràn sọ náà láago lọ́pọlọ. Òbí yẹn dá kó ṣe wà fún Kàrímọ́. Torí òbò rẹ iye gàgàrún tí bẹ́ẹ̀ ní òbò wọn yóò bọ̀ túta. Àwa jẹ́nẹ́ràsì onísùn yín kò ní lẹ́yìn lágbára Ọlọ́run. Ọlọ́run tó bá mọ̀ fokùn kó òkun agbára yín.
Much, Gladiator Urabu. May your strength never wane. God bless you all you do. Gladiator Urabu. God shall continue to replenish your strength. God shall bless you. God shall bless your family too. No evil whatsoever shall come near you. God is your strength. Thank you. God bless you. Let's go to Gladiator Mommy Leloluwa. Are you there? Before we go to you, okay? Mommy Leloluwa, are you there? Okay, Mommy Leloluwa is not there. Gladiator Jumoke, are you there to talk to us? Or you are just trying to share the center stage? Okay. Let's go to Mommy Molede.
Hello. In fact, I want to specially appreciate Wurabumi. She has really done well. She spoke at length and she went into different corners. In fact, the Almighty God will continue to bless your wisdom, Wurabumi. I really enjoyed your talk, honestly. I, the Avengers, good evening, sir. Good evening, the panelists. I don't have much to say. I just want to chip in a little thing concerning what Karimo is doing, her misbehavior. Karimo is doing this all because of, I will say because of the kind of country we have. The negligence of the police, the negligence of the government. If it were to be in a sane country where police knows their work, where the government knows what they are supposed to do, all these shenanigans that is happening in the course of justice for Mohbad wouldn't have been happening. I don't really want to blame Karimo because it is not her fault that she's becoming or running mad on the space of her network. Because tí ó bá ṣe wípé àwọn èèyàn tí a pè ní èèyàn tá a fi ìbò wa yàn sípò, àwọn èèyàn tó ń gbawó taxpayer tá a pè ní ọlọ́pàá. Ṣebí nǹkan kan ló ṣẹlẹ̀ l'Abẹ́òkúta ń sìn tán ní pé ọba kan ó kí ló ṣe pẹ̀lú man kan, bóyá social bully ẹ̀ something something, ṣé bí wọ́n ti take action upon it. So many things tí wọ́n lajú wọ́n lẹ̀ tí wọ́n rí tí wọ́n dẹ̀ ń ṣiṣẹ́ lórí, why tó fi kọ etí ikún sí ọ̀rọ̀ Mohbad? Because from all what is happening, kò sẹ́ni tó wà at fault. Ìjọba Sanwó-Olú, Lagos State Government ló wà at fault. They know what.
Something. That
Evidence down.
Tẹ́ ẹ̀ bá ti jẹ́ kí ọmọ yín mọ òtítọ́ àti òdodo kọ́bẹ̀ ṣàánú ọmọnìkejì ẹ lè ṣo.
Okay.
But I will add Aloba. Like I said to
Nígbà tí Wùmí ò ti lọ, ó ṣe wá jẹ́ nǹkan tí Yomi lẹ́yìn wá gbọ́. Wá tẹ́yìn ṣe gbọ́ tó ṣe jẹ́ pé ẹ Yomi ò ní enough evidence. Yomi ò ṣe ní enough evidence. Kí ni evidence tó tún wá? Gbogbo fídíò, gbogbo kíní tí wọ́n kó dání yẹn kọ́. Kí ni evidence?
Ẹ mummy wa, Ẹ jẹ́ kí ìmọ́lẹ̀ díẹ̀ sí fún jàre.
I'm not promoting that. Irọ́ ni èmi, I cannot believe that.
Ẹ kalẹ̀, irọ́ náà pa. Number one, tí ẹ bá lọ sí station, o lè give excuse for the first day tó bá invite ẹ. You can give them an excuse pé, ah, nǹkan báyìí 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 ṣẹlẹ̀ sí ọ̀tá òun, kò ní yọjú, wọ́n á fún ẹ ní grace yẹn.
Ó tún lè ràn lọ́ọ̀yà ẹ̀ lọ lẹ́lẹ́kejì kan fún grace, ẹlẹ́ẹ̀kẹta náà ní fún grace mọ́. Wọ́n kàn máa lọ gba warrant of arrest ni. Ẹ má dà lọ ojú kọ́ gbogbo wa ni ó máa débẹ̀. Bàbá ẹ̀ kọ́ ni Sanwó-Olú.
Wetin she dey run for?
Ẹ má máa ṣẹ́ ní gbogbo kan táwọn wèrè yẹn bá ń sọ, ẹ má máa tẹ̀lé. Ṣó possible wọ́n tó tí lọ síbi tó ti ní kó wá ṣe statement, wọ́n dẹ̀ ti wá sọ pé Yomi ò ní evidence? Ṣé òun ti débẹ̀ ni tó fi mọ̀ pé Yomi ò ní evidence?
Let's come back.
Àbí wọ́n sọ fún lórí fóònù ni? Ẹ má máa ṣe ní gbogbo táwọn èèyàn bá ń sọ̀rọ̀, ẹ má máa dá wọn lóhùn.
Àwọn èèyàn wọn ṣáà máa fẹ́ fún wa ní nǹkan kan ṣá, wọ́n máa fẹ́ fún wa ní nǹkan kan ṣá.
Ẹ má dá ẹ má máa ṣe ní ẹni tó bá àwọn tó bá ń lọ káàkiri yẹn, àwọn ẹnu ń dara wọn láàmú.
Nonsense.
How possible? Who does that? Kó kàn déédéé jí, kó kàn wò ó pé à ọlọ́pàá máa pẹ̀ lórí fóònù, ọlọ́pàá máa kọ̀ pẹ̀ lórí fóònù ni, "Yomi doesn't have any evidence against you, don't come." So possible ni? Tó bá ń sọ̀rọ̀, wọ́n á máa sọ̀rọ̀ bí ìgbà tó yẹ pé orí wọn ti dàrú, orí wọn ti yí. Ṣé ó ti yé yín? Ẹ má máa dúró tiwọn. Ó máa débẹ̀.
Please, let's come back, please.
Kí bàbá ẹ̀ jẹ́ Sanwó-Olú, ó máa débẹ̀ yẹn.
Why is she hiding?
Ó máa débẹ̀ yẹn. Right ẹ̀ ni tọ́lọ́pàá bá invite ẹ̀, ó lè rán lọ́ọ̀yà ẹ̀ lọ for the first time, wọ́n á ọ̀nà ẹ̀, ó lè parọ́ fún wọn, ẹ ara wọn ò yá, kìíní kan ń ṣòun, á máa parọ́. Ẹlẹ́ẹ̀kejì, ó tún sì lè parọ́ náà, wọ́n á fún ní one and second option yẹn. Tó bá di ẹlẹ́ẹ̀kẹta ni wọ́n nígbà fún mọ́, wọ́n máa kọ̀ lọ gba warrant of arrest. Wọ́n tẹ̀lé bá lọ́ọ̀yà ẹ̀ sọ̀rọ̀ mọ́, wọ́n dẹ̀ máa dẹ́ káàkiri bí tó bá ti máa rí gbé ni. So ẹ̀yẹn máa wòrán, wọ́n máa mú. Tó o bá ní nǹkan tó ń sá fún, kí ló ọlọ́pàá máa invite ẹ fún tó máa sọ pé nǹkan ṣe é tó ní lọ síbẹ̀?
Ẹ
Wàá lọ bẹ̀ náà.
Prince.
Ibù gan ó lè ibi tó ń gọ̀ sí ṣé láwọn ẹlòmíì, àwọn náà máa ń rìnrìn ìfura. Ó yẹ kó gbé ọmọ yẹn dání lọ bẹ̀ ni. Tó bá jẹ́ mi ni, màá gbọ́ ọmọ yẹn dání. Ọmọ yẹn ni máa fi protect ara mi. Ọdẹ lọ́mọ yẹn. Ṣó láwọn olórí burúkú kan náà kàn máa ń kọ́ wọn lẹ́kọ̀ọ́ tí ò ní mí nì. Ọmọ yẹn ló máa fi protect ọmọ yẹn lọ. Ìgbà tó bá fẹ́ tiẹ̀ mọ́lé, wọn á wo tọ́lá ọmọ yẹn mọ́ ẹ lára, wọn ò ní tiẹ̀ mọ́lé.
Ẹ má fún wọn lẹ́ẹ̀kọ́ mọ́.
Ẹ bọ̀tẹ̀ ẹ̀yin náà tí wọ́n ń bá wọn sọ wípé ẹ wọ́n ní kíní kan.
No, èmi fẹ́ confirm lọ́dọ̀ Madam Comfy pé ṣé wọ́n mọ ènìyàn nítorí ìgbà yẹn àti gùnkè.
Irọ́, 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 ẹ má dà ọ lóhùn náà pa. Ó máa dé bẹ́ẹ̀. Èmi lè bẹ́ẹ̀ tí
Ó torí pé ọ̀rọ̀ ẹnìyẹn àti nǹkan tí Madam Comfy kà pé àti ọ̀rọ̀ ẹni tí Madam Comfy kà comment àti nǹkan táwọn yẹn sọ, ó fẹ́ ó jọra wọn.
Ẹni yẹn lọ gbọ́ ni, ẹni yẹn lọ gbọ́ lórí platform wọn ni.
ṣe rí wọ́n máa àwọn tí ọ̀dọ́ Wùmí yẹn, àwọn non twist
That is why believe.
Wọ́n rò pé bóyá àwọn fans Madam Comfy ti mọ̀ ni.
statement yẹn. Ṣe rí nǹkan tó ṣẹlẹ̀ gọ́gọ́gọ́gọ́ ní Yomi ò like Yomi ò bọ̀tí nǹkan tó ṣẹlẹ̀ ní Yomi ti sọ yẹn. Ó fi ọmọ yẹn parọ́, ó rán lọ́ọ̀yà ẹ̀ lọ ni. Wọ́n máa fún lọ́ọ̀yà ẹ̀ ní òkè ìjọ wo ló lè wà. Lọ́ọ̀yà yẹn gbọ́dọ̀ sọ fún ọ pé ìjọba yìí ló máa wá. Lọ́ọ̀yà yẹn á ti fún ọ ní date ìjọ tó ń bọ̀.
Prince, Prince, ṣe mọ̀ pé ìgbà tí wọ́n invite Darosha ńgbà yẹn fún embalming case, kò ṣe ọjọ́ tó invite ẹ̀ gan kò lọ ní the first day tí wọ́n invite ẹ̀.
Bó ṣe wà yẹn. Yeah.
Ó give excuse ní kò lọ.
Ọlọ́pàá máa ń fúnyàn ní nígbà táwa náà wà lẹ́kọ̀ọ́ tabá tẹ̀ tabá ní kinní kan
So later, the following ó ṣẹ̀ wá lọ.
tabá wà lẹ́kọ̀ọ́, tọ́lọ́pàá bá invite wa, tó bá ti bọ́ sí weekend, àwọn ò ní yọjú. Mi ní yọjú. Tó bá ti bọ́ sí weekend, Monday ni màá lọ bá wọn, because tó bá ti lọ yọjú ń jọ Jímọ̀, wọ́n lè shock ẹ up, because kí àwọn kan tó ṣe paper work, kan tó ṣe gbá, kan tó ṣàwo, wọ́n á kàn rí pé gbogbo àwọn ọlọ́pàá yẹn ti gbé báàgì wọn kó lọ́fíìsì, wọ́n á kàn ní kó lọ detain, ó di Monday nìyẹn. So ó máa kí bàbá ẹ̀ jẹ́ Sanwó-Olú, ó máa sì yọjú, ó sì máa lọ dá wọn lóhùn ná. Ó wá lè filẹ̀ o under human right o, but ó máa débẹ̀, ó máa débẹ̀. Ẹ gbà ìyẹn, sure banker, ó máa débẹ̀. Tàdúrà ṣé ní gbogbo nǹkan táwa kọ̀. Ó ń ṣẹlẹ̀ nulẹ̀, àmọ́ nǹkan tàdúrà ti kọ̀. Ṣé ní kò ó ń gò mọ nǹkan tàdúrà ti kọ̀.
Òun gan lè má mọ nǹkan tí àdúrà ti kọ, àfi tí wọ́n pé the same lawyer ni wọ́n jọ ń lò. Torí ẹ mọ̀ pé the same oníṣùtù
Òun gò ní mọ nǹkan tàdúrà ti kọ̀. Lọ́ọ̀yà yẹn máa parọ́ fún àtọ̀tún àtòsí wọn ni kí lọ́ọ̀yà lè máa jẹun. Lọ́ọ̀yà ò ní jẹ́wọ́ fún.
Ẹ mọ̀ pé lọ́ọ̀yà onígun, lọ́ọ̀yà onígun,
Lọ́ọ̀yà máa rí olè tó máa tì mọ́lé.
àmọ́ lọ́ọ̀yà tí ó dín
Lọ́ọ̀yà máa sọ fún olè yẹn pé irọ́, wọn ò lè tiẹ̀ mọ́lé sẹ́ẹ̀.
Ó dìgbà tó bá lé lọ́ọ̀yà síta pé, "Ọ̀gá, go outside, go and put this boy in the set." Lọ́ọ̀yà yẹn, apá ẹ̀ máa jábọ́ ni. So that pé kò ní yọjú yẹn, ẹ má máa dáhùn lọ tẹ bá tó bá. Ká ẹ Dorcas, ẹ mọ iye oṣù tí ọlọ́pàá ti wá tó gbé sórí tẹ lẹ́kọ̀ọ́, ó lé ní more than 6 months. Gbàtọ́ máa lọ mú Badagry náà ti lọ mú. Mo ṣe ẹsẹ̀ tó ọ̀dà charge yìí náà ni wọ́n fi ń tẹ̀lé káàkiri ńgbà yẹn. Badagry náà ti lọ gbé Dorcas jáde. Níbo ó máa yọjú tó ti lè jẹ́ murder charge kó wà nínú wọlé ọmọ jáde. It can only take time. Dorcas yẹn tó rọ́nà bọ̀ sí London sí, yóò sọ pé òun dé Nàìjíríà yẹn mọ́. Odidi ọdún kan àbọ̀ ló fẹ́ ló Nàìjíríà nígbà tọwọ́ bà. Kí lè ń sọ? Wọ́n máa mú tí wọ́n ní mú yẹn, ẹ tutọ́ ẹ̀ dànù. Àfi kó sá kúrò Nàìjíríà ló kù pátápátá. Láì jẹ́ bẹ́ẹ̀, wọ́n máa mú bàbá yẹn. Ìmídélé bá dẹ̀ ti lè sá kúrò, wọ́n máa gbé wanted lé lórí ni.